Ìgbà náà ń wọ̀, oúnjẹ ìgbà náà ń jẹ, ayé ìgbà náà ń gbé, bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fín. Àwọn lọ́mọge ìgbà, àwọn lọ́mọge ìwòyí, àwọn lọ́mọge ìgbà, àwọn lọ́mọge ìwòyí, high class babies ni wọ́n, bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fín, ọmọge ìgbà ni wọ́n. Designer designer, ọrùn wọn lẹ ó ti rí. Aṣọ ìgbàlódé, ọrùn wọn lẹ ó ti rí. Gucci and Fendi, ẹsẹ̀ wọn lẹ ó ti rí. Àwọn ọlọ́mọge ìgbà, àwọn ọlọ́mọge ìwòyí. Wọn ò ní kẹ́ máa jayé, ṣùgbọ́n ẹ máa jayé lájẹ̀jù. Wọn ò ní ẹ máa jayé o, ṣùgbọ́n ẹ máa jayé lájẹ̀jù. Kò sóhun tó lálọ́ tí kì í lábọ̀ o, ẹ tẹ̀ jẹ́jẹ́. Kò sóhun tajú sókè tí kò ní wálẹ̀, ẹ tẹ̀ jẹ́jẹ́. Ìwà rere ṣóun lẹ̀ṣọ́.
Fúnmi, láti ìgbà tá a ti mọ́ra, o tiẹ̀ tí sọ anything nípa ara ẹ̀ fún mi.
Kí ló fẹ́ mọ̀ nípa mi?
Anything, anything, just start from anywhere, at least kí n tiẹ̀ mọ̀ one or two things nípa ọ̀rẹ́ mi.
What exactly do you want to know?
Mommy, daddy, àwọn siblings.
Adémọ́lá ọmọ Àdùkẹ́. Adémọ́lá ọmọ Àdùkẹ́. Adémọ́lá ọmọ Àdùkẹ́. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Wá gbọ́ o, mi ò porí ẹ síre, mi ò porí ẹ sálàáfíà, bẹ́ẹ̀ ni mi ò porí ẹ sọ́là. Mo pe orí ẹ lónìí sí ikú ni. Tí mo bá ti ń fẹ́ bùrì, ó kàn ẹ́ níbi tí ò dá. Oníkẹ́kẹ́ ọ̀run o, oníbodè ìrìnà, òyígíyigì tí ń yígi lájùlé ọ̀run. Ẹ ṣílẹ̀kùn, kànkùnkànkùn mẹ́ta fẹ́ wọlé. Ah! Eh! Ah! Níbo? Eh! Ah! Ah! Jẹ́, mo dárò, ta ni?
And then your favorite colors, best food, best food tó máa ń jẹ, then tó bá fẹ́ ṣe exercise, irú exercise wo ló máa ń. Fúnmi, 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 are you ṣó wà okay? Ṣé kò sí?
Mo wà alright. Actually, mo ro gbogbo nǹkan tó ń bá mi sọ ni. Mo ń try láti figure eléyìí tí màá kọ́kọ́ answer.
Oh, okay. Anyone, o lè answer anyone.
Okay, jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú mummy mi.
Okay.
Mummy mi wà. But daddy mi ti kú.
Oh, sorry.
No problem. I have cousins, nephews, and you know my friends. So there's nothing much about me.
Okay.
Over to you. Let me know something about.
So it's already turn by turn, right?
Yeah.
Okay. On my part, daddy mi wà. Ṣùgbọ́n mo lose mumsy mi sí cancer.
Oh, sorry about that.
No, it's okay. I mean, ó ti ṣe díẹ̀, ó ti pẹ́.
Oh.
But then again, daddy mi ti remarry.
Oh. Ṣé ìwọ nìkan ni wọ́n bí ni?
Yes. Ṣùgbọ́n mo ní stepsisters méjì.
Abálájọ.
Kò yé mi. Abájọ bí ti báwo?
Never mind. So, báwo ló ṣe wá ń survive ní school pẹ̀lú gbogbo challenges tó ń face and every other thing around you?
Ah, well, ṣùgbọ́n ọkùnrin ni mí, mo gbọ́dọ̀ survive. I mean, man has got to do whatever he's got to do láti survive. Ah, mo kàn ń ṣe one or two, and here I am still surviving.
Oh, you're doing well.
Ó ṣé. Fúnmi, hope pé mi ò, you're not bored.
No, I'm not bored.
Mo wà pẹ̀lú boyfriend mi and seeing you alone makes me happy.
Ah, scam, scammer ni ẹ́.
No, it's not a scam. I mean it.
Fúnmi, jọ̀ọ́ má bínú, ṣé mo lè tọrọ permission láti kiss ẹ?
Timola. I'm all yours. Anything you want to do, do it, please.
For me, anything tó sọ, ṣó mean wípé anything?
Yes, anything.
Anything.
Yeah, go ahead and do anything. Now, is it awkward?
No, kò awkward, mo kàn.
What?
Ah, kí ló ṣẹlẹ̀?
Hello, mommy.
What is it? What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? What? What?
Ọmọ mi ilé ní ká wá now.
Mo ní kẹ́ wá.
Yes, now.
When?
You asked us to come.
Okay, fine, fine, fine. You can go.
Mommy, are you fine?
Go, I'm fine. I'm fine. Fine.
Mommy, are you sure you're fine?
Kí ló ṣẹlẹ̀? Ah, mo dáràn. Ah, ayé mi. Mo dáràn. Ah, tèmi bá mi. Àbí? Bàbá? Ah. Hey.
Ah, hello ẹ̀yin babes, kí ló ń ṣẹlẹ̀? Ẹ mo fẹ́ rí yín ni. Ah, ó wọ urgent o. Oh, ẹ wà ní school. Ẹ kò sí wàhálà, ẹ máa rí mi sìn. Ẹ máa rí mi sìn.
Eh, your face show.
Your shoe shine.
Your teeth not too wide.
The teeth wide.
Ó dáa, ó dáa, à ń lò bẹ́ẹ̀ náà, à ń lò
Ẹ tí ẹ lu bẹ́ẹ̀ jàre. Ẹ wo ẹ̀yin babes, ẹ má yẹ kí n tàn yín o. Pàrọ̀ kan ni mo mú wá fún yín o. Iṣẹ́ ńlá leléyìí o. Ó yàtọ̀ sí ìta tí ń ṣe tẹ́lẹ̀. Ẹ ṣe aláyé kan ló máa dé láti Tàló, ló bá ní òun fẹ́ jayé Tàló ní Naija. Ah, mo ti ẹ̀ sọ fún mo ní kí ló ń ṣẹlẹ̀ gangan, irú ayé òun ló fẹ́ jẹ́? Ó ní òun fẹ́ kàn gbé òun débẹ̀, ipò òun fẹ́ jayé yẹn kó tẹ́ òun lọ́rùn, ipò òun need àwọn standard babes. Mo ní iṣẹ́ yẹn mo mọ àwọn tó lè ṣe, ló jẹ́ kí wọ́n bá yín.
Ó yá nà, àwa ló kàn.
I no understand. Wait, last born. You mean say the man want five standard babes?
Confirm.
Wo wá dáadáa o. Ṣó ti rí mi dáadáa? Ṣó rí wa dáadáa? Ṣé èmi mà nìyẹn gbé? Because mi ò understand láì ṣe ẹlẹ́mìí ẹṣin.
Gbàgbé nǹkan tẹ́mi náà sọ fàlàyé nìyẹn. Mo ní à àlàyé ṣé ń tẹ́ ń sọ ìṣe agbára wọ àṣà. Ó ní alóhùn fẹ́ jayé yẹn sẹ́ ẹ̀. Ó ní ṣé bóun lòun lówó òun tó ń fẹ́ nà.
I wonder o.
Ẹgbẹ́ tó bá dẹ̀ wo lówó ló lè fowó ẹ̀ ṣe. Bó wo lówó ó lè ló fẹ́ fowó òun mutí. Bó lè wo lè ló fẹ́ fi mẹ̀kọ́ gbóná òun ṣáà ló lówó ẹ̀.
Kò sí ìtó tiẹ̀ kan wá.
Tó fẹ́ nìyẹn náà.
Èyí tó wá sọ tó wá yà mí lẹ́nu tí mo fi fọ́ tán pátápátá pé ẹ̀yin ni màá gbéṣẹ́ ìfún, ó lóun máa fún ẹnì kọ̀ọ̀kan ní 1 million. Ọlọ́run.
1 mila.
Ọlọ́run.
1 meter. Ajé ńlá. Ṣé you dey whine me ni?
Wáìnì báwo? Ṣé mo lè wáìnì yìí ni? Confam ni mo já.
Last born, for síyìn lásán 1 meter.
Ẹyọ kọ̀ọ̀kan ni ó, ẹyọ kan fórí kan. Ọlọ́run.
Ẹ wo ọjọ́ wo ni báyìí? Because èmi ní ìdòwò badly bẹ́ẹ̀ mi ṣe wà yìí.
Ẹ ọlá ní nǹkan tí mò ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, ọlá ló ti dé tán yìí. Wọ́n nǹkan tó kàn ṣe mí ni pé ó jẹ́ kó yé mi pé èèyàn márùn-ún lòún fẹ́. Ṣé ìbádẹ́ wò dáadáa mẹ́rin lẹ́yìn?
Ah, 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 má worry nípa yẹn. Ah, ah, a máa sọ ọ̀tẹ̀, a máa di gbogbo yẹn. Ṣe bí èèyàn kan péré ni? Ah, ah, a lè disappoint, a máa wá
Ìwọ náà dẹ̀ lè wọ wig o, kó sí bàtà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mọ́mì?
Sọ̀rọ̀ now. Ah ah. Ẹ nu má ṣeré now. Ṣé ó serious bẹ́ẹ̀ yẹn ni? Ok, mo ti gbọ́, màá délé ní, màá délé ní. Ok.
Babe, what's up?
Wọ́n ẹ mọ́mísì ni, wọ́n ní pé ó rẹ̀ wọ́n, pé wọ́n wá ṣubú. Bọ̀ wọ́n ti rush wọn lọ sí hospital ṣá.
Sorry about that. But send owó sí wọn, ò lè lọ o.
Ẹ bọ̀ o mọ̀, mo ní láti kọ́kọ́ délé náà kí n mọ̀ bóyá nǹkan tó serious náà. Mo máa dé lọ́la náà. Ah, ṣé o fọ́n ni? Ta ló fẹ́ kárí irú owó bẹ́yẹn?
Mọ̀ pé mo mọ̀ pé ò tiẹ̀ lè kárí ẹ̀.
Ìyẹn ti make sense, ìyẹn ti wà okay. But nǹkan tí mo wá sọ ni pé, ṣe rí èèyàn karùn-ún yẹn, báwo lè yìí fẹ́ ṣe ọ̀rọ̀ percentage tèmi? Torí ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ò lè mú iye kan lẹ̀ o.
A ní kó má worry, a máa handle ẹ̀, a lè disappoint ẹ, a disappoint ẹ rí now.
Hey guys, hello. I have money. We are Yeah, baby. About no ọlọ́pàá.
Ọlọ́run mọ̀ jẹ́ kí mọ́ ní bínú sí mi pé mo ti pẹ́ o. Traffic, traffic lọ, traffic lọ, traffic lọ. Ẹ o, ta ló wà níbí? Yes, man. Ẹ jọ̀ọ́, ẹ.
Hello, láti wo?
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́. The chairman wọ́n expect package, wọ́n sọ pé kí n gbé wá. No, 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 wọ́n expect me. Ẹ ṣáà rántí sọ fún ọ̀pá yìí lẹ dá mi dúró o. Mo ti débí ti pẹ́ o. Mo ti débí ti pẹ́ náà. Tí bẹ́ẹ̀ mo ti débí nsìn.
Ẹ̀rọ pé package lọ fún yín sir. Ṣé kò ní wọlé?
Wọ́n sà.
I see you like money, huh?
Ah. Ẹ ṣé.
Thank you, baby.
Ẹ má bínú pé mo pẹ́ sir, traffic.
Ah! What is this?
Sorry, sir.
Ṣo mọ iye nǹkan tó jẹ́ kó bá? I am going to teach you a lesson.
Sorry, sir.
Guards!
No, kò ṣe anything.
Guards!
Ó ń fẹ̀yìn bí nǹkan téèyàn gbọ́dọ̀ sọ. Ṣé orí gbogbo àwọn girls nínú campus yìí wọ́n rúdò? Àwọn wo ló fẹ́ máa fi máa ta yín?
Bọ̀bọ̀.
Ah, ah. Kí ló ṣe?
Ah,
Démọ́lá. Ah, kí ló ṣe lójú?
Ṣo l'accident ni?
Ṣé wà tí àwọn èèyàn jọjà ni àbí kí ló ṣẹlẹ̀?
Owó ẹfílẹ̀ kò sí èyí tó ń ṣe ní gbogbo nǹkan tẹ́ ń sọ.
Ok, o jábọ́ lórí ọ̀kadà. Ẹ́ ṣó jábọ́ lórí bike ni àbí kí ló ṣe é náà sọ̀rọ̀?
Ee, bọ̀ ṣe bó máa sọ̀rọ̀ ìgbà tí kì í ṣọmọdé náà.
Yé, ó possible àbí ojú ló fi gbálẹ̀. Àtọrùn. Yeah, ọrùn yẹn.
Ló jẹ́ kó wú pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Ṣé o ti wá lóògùn?
Kò sí ẹ̀rí yé yín, wàláì kò yé yín.
Mo bọ́ yìí bó ṣe máa ń ṣe bí àrìndín ló máa ń bè mí nù. Sọ̀rọ̀ kó sọ tinú ẹ̀ ká mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, talk now.
Ṣebí mo lọ deliver package kan fún client mi ní Springfield Hotel.
Kí wá ló ṣẹlẹ̀? Wọ́n ń ṣe bí arìndìn náà ló máa ń sùn lọ́rọ̀ ẹ̀.
Ok, wọn wá sanwó. Ìgbà tó sanwó delivery, ṣó yẹ kó jà?
Kò ń sọ̀rọ̀ delivery.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀, bọ̀bọ̀ yìí?
Ṣebí bí mo ṣe débẹ̀ gbé kí n lọ deliver package yẹn, bí mo ṣe wọnú suite tí client mi wà, the next thing, mo kàn rí Fúnmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń lọ caress customer mi yẹn. Fúnmi fúnra rẹ̀ gbogbo wá lọ fún customer mi ní lap dance. Lap dance.
Ah, Ọlọ́run, fún pé o kò tẹ stress mi lásán, ò ní ṣàwọn tó dáa jẹ. Wọ́n burúkú tó ń fẹ́ sọ fún wa. Okay, that's fine, that's alright. Nígbà tó wá rí i tó ń ṣe ọrọ̀ ajé ẹ̀ lọ́wọ́, kí wá ló wá ṣẹlẹ̀ gangan? Kí ni tó ṣẹlẹ̀?
Ẹ ṣe bí mo ṣe rí wọn tí mo ṣe surprise, the next thing, package tí mo lọ deliver fún customer mi, ìyẹn pizza àti wine tó wà lọ́wọ́ mi, bó ṣe jábọ́ lọ́wọ́ mi nìyẹn. Out of surprise ni o.
Mo gbọ́.
Ó jábọ́ lọ́wọ́ mi. Ìgbà tó wá jábọ́ lọ́wọ́ mi, the next thing, customer yẹn kó ó kọ̀ order àwọn boys ẹ̀ pé kó bẹ̀rẹ̀ sí ní lù mí. Ọdẹ bẹ̀rẹ̀ sí ní ọlù mi wò ọ̀nà mi gan-an.
Well done. As a matter of fact, ó yẹ kó máa pè wá lọ hospital pé ẹ jọ̀ọ́, ṣé mọ́ lágbájá o.
Wèrè làwọn boys ẹ̀.
Because by now yẹ kí n máa rí bí blood.
No, blood ti ẹ̀kọ́ náà ṣe bí ọ̀nà ìnáwó àdébẹ̀rẹ̀ wà ìgbé dé ìgbọ́nsìn ó yẹ kó ti yọ ojú ẹ̀gbẹ́ kan, etí ẹ̀gbẹ́ kan.
Ìṣòro tó yẹ kó pè wá gan pé hospital ló wà ní.
Mi ìhàn torí pé mo Ẹ̀yin wo lẹ fẹ́ lọ bá?
Àwa ló yẹ ká lọ bá. Àwa méjì.
Kí ló dé gan? Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ báyìí? Mi like nǹkan tẹ́ ń sọ náà.
Ẹ gbà mí. O ò bá gbórí ẹ sílẹ̀ báyìí, ká wá mú epo àtọtí, ká wá máa tù sí báyìí, ká wá máa yẹn pé o ṣe dáadáa o, ọmọ rẹ bí yan ni ẹ, ọdẹ òpònú arìndìn. Ṣé mo pé nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ ẹ lélẹ̀? Nígbà tí mo dé ń sọ lọ́jọ́ kìíní àná wípé kò wà careful, kò wà careful, kò wà careful, ó dàbẹ̀ ní pé wàhálà mi pọ̀. Ṣó tó ń sìn? Ṣebí wèrè tó tiẹ̀ mọ́ ọdún náà lélẹ̀?
Ah, kí ló mean?
Ẹ ìwọ kọ́ ni.
Bá kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mò ń sọ fúngbà yẹn pé kò má tiwọ kòtò, kò má tiwọ kòtò, ṣé ò ti tiwọ rẹ̀ báyìí?
Ẹ̀bọ̀n ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ mi ń gbà yẹn, kí lèmi sọ fún wọn padà? Mo ní wọn kì í mú yàn wọnú kòtò, wọn ò dẹ̀ lè dájú yàn wọnú kòtò. Ẹni tó bá fẹ́ kó tì wọ kòtò náà máa ti wọ kòtò náà.
Sórí bóyá yọ gálá, ó lo Yorùbá fún ẹ, gbogbo yẹn sọ Yorùbá.
Mo bá mi kọ́kọ́ ni mo sọ, I tell am another thing jọ ìgbà tó ní pé ìgòdú wọ̀tọ̀wọ̀tọ̀, ìgòdú wọ̀tọ̀wọ̀tọ̀. Ṣé mo sọ fún pé tó ń wò yìí wọ̀tọ̀wọ̀tọ̀ ti wà lára ẹ̀, ó rè wọ̀tọ̀ ọ̀tún wọ̀tọ̀ òsì pé méjèèjì pọ̀.
Àánú ẹ máa ṣe mí o.
Last born tẹ́lẹ̀ fẹ́ meet lélẹ̀.
Hi.
Báwo ni?
But babe, a ti jọ sọ̀rọ̀ yóò ti kún náà náà. O ní láti máa tún máa fà wá sẹ́yìn. Go straight to the point.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọwọ́ ara ẹni la fi ń tún ara ẹni ṣe o.
Ẹ wo, kò tiẹ̀ lè tó yẹn. Ẹ last born, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, á ti sọ̀rọ̀ gbogbo wa, a dẹ̀ ti conclude. Sórí bóyá máa ń gbé àwọn girls yẹn jáde, àwọn ladies yẹn, bóyá máa ń ṣe gbogbo ẹ̀ fún wọn yẹn, ó ti yẹ. Àwa náà fẹ́ join. Àwa náà fẹ́ belong.
Wo, gbogbo ọ̀rọ̀ yìí ò tiẹ̀ le rárá. Gbogbo bó ṣe máa ń gbé àwọn Fúnmi Crystal lọ yẹn, ẹ àwa náà fẹ́ débẹ̀. Good girl ń fìyà jẹ wa, kò pé wa mọ́ rárá. Ẹ àwa náà fẹ́, a fẹ́ change
Ẹ fẹ́ step up.
Yeah.
Ẹ bọ ẹ má bínú o, ṣé princess náà wà nínú ẹ̀yin tí ẹ̀ ń sọ yìí?
Yes, gbogbo wa la. Why not?
Má bí ó wà ń bẹ̀.
Mo sọ̀rọ̀, yes.
Ó ṣùọ́?
Mo wá ń bẹ̀ náà, kí ló dé?
Ṣé ó ti gbàgbé ọjọ́ tí mo wá sọ́dọ̀ ẹ̀, tí mo wá rí ẹ, tí mo ṣàlàyé fún ẹ pé ókè o, ṣe báyìí o, ṣe báyìí ó rántí nǹkan tó fi dá mi lóhùn lọ́jọ́ yẹn ni wípé nǹkan táwọn parent ẹ rán ẹ pé kó wá ṣe ní school òun kọ́ nìyẹn. So o fẹ́ ṣe nǹkan táwọn parent ẹ ò lọ́wọ́ sí, òun ló fẹ́ máa ṣe ń sìn.
Ah, last born, àsọtán ọ̀rọ̀ ó kún gbogbo ẹnu ẹ̀, kí ló dé?
Nítorí mo jẹ́ Ìbàdàn ni. Ṣé o bá wà ń bẹ̀ lọ́jọ́ tí ó ń sọ̀rọ̀ sí mi, wàá sọ pé kí n sọ̀rọ̀ sí jù báyìí lọ ni?
Wo, ìwọ náà bẹ́ẹ̀ kó má bínú. Ok, ṣó tiẹ̀ rí gbogbo ìtò sọ yẹn, past ni. Èmi tí mo sọ pé ń jọ sí, ṣé bẹ́ẹ̀ mi náà mo sọ ẹ́ ń sìn nígbà tí kíra mi wá bẹ́ẹ̀, ó yá, má bínú.
Ẹ kò tiẹ̀ kò sí wàhálà, kò sí wàhálà, mo ti gbọ́, ìyẹn ti lọ nìyẹn. But n ta wá ń sọ pa èkó ń ṣọ̀rọ̀ ta lè máa sọ lórí ìdúró báyìí. Yes, èyí tẹ́ máa dídì wá bá mi tí mo wá gbé yín jókòó, tí máa fún yín ní lecture, tí máa fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ ni. Yes, eléyìí jọ̀rọ̀ pa wà nínú class à ń kàwé lọ. Bẹ́ẹ̀ ni, máa fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi.
Ẹ̀yin ẹ̀ wò ó sì fún àpẹẹrẹ, ẹlòmíì wà tó yẹ pé ẹlẹ́mìí kúkúrú ni, èmèrè ni. Nígbà tó lúwẹ̀ bá gbé yẹn fún agent tó lọ kú mọ́ lábẹ́ ọlọ́mọ ẹ̀ka rẹ̀ wọ́n rè.
Last born, wọ́n tún máa ṣe medical tó rò fẹ́ mú wọn lọ bì kan, wàhálà ẹ̀ pọ̀.
Wọ́n máa ṣe tó ju medical. Kí ló ń sọ yìí? Ah, ó gbọ́dọ̀ yẹ gbogbo ẹ̀ wò. Ó dà, tí wọ́n bá ní àrùn lára tèmi ọmọ tí mo gbé wọn fẹ́ jẹ́ tó di wàhálà, tó di pé èèyàn kárùn látara wọn kọ́. Ah, ẹ wo, ah, kí lè ń sọ yìí? Màá kọ́kọ́ bá yín té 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 kí n lè mọ bó ṣe dùn sí, tí màá jẹ́ káwọn kọ́sítọ́mà lọ mọ̀ pé ẹ má yẹ kí n sọ iyọ̀ ni wọ́n fi yọ̀ sọ́dọ̀.
Jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá ẹ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́ má bínú o, ṣé ibo ló wà láti jọjọ yìí? Ah.
Kí ni gbogbo eléyìí, last born?
Kí ló ṣe? Kí ló jọ lójú ẹ? Wọ́n fà ẹ́ sẹ́yìn ni.
Àwọn ni wọ́n kúkú tàbá mi.
Inú mi dùn pò fara ẹ̀ síwájú kó má bàa sí lẹ́yìn jẹ́ ń rí ẹ.
Last born.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ wá síbo? Ẹjọ́ Ilé kan náà ti bí yín ni.
Ò lè mú lọ.
Má bọ̀ jẹ́.
Kí ni gbogbo nọ́ọ̀sẹ̀?
Kí ló ń ṣe yìí? Ah, ẹ padà lẹ́yìn mi tí ní ìdá ilé ní ẹ padà lẹ́yìn. A ní ẹ padà lẹ́yìn. Ah, a ní ah ah last boy ah.
Mo fẹ́ Sonia ò tí ì dé látàárọ̀ tó ti jáde ni.
Kò tí ì dé, ó dà kó ní òun máa sùn ni.
Ọmọ yẹn ṣin lọmọ yóò tún máa sùn. Anyway, party senator ta fẹ́ lọ yẹn, mo ti rí pass yẹn gbà.
Really?
Trust me. Ó mọ funniest part ni pé around 11 ní party yẹn máa bẹ̀rẹ̀ tí ó máa kọ́ ọ sí.
I swear. Time ṣì wà now.
Yeah.
But mi ò sure pé ọ̀rẹ́ ẹ̀ máa lè lọ. Because mood tó wà yìí, mi ò understand.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Torí Ọlọ́run kan tó dá ìfẹ́, á máa wò wípé nǹkan burúkú lòun dá. I don't understand. Ṣé lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ tó wà classless ni? Bọ̀bọ̀ tí ò ní nǹkankan, bọ̀bọ̀ tí ò tẹ̀ jábọ̀ nǹkankan, bọ̀bọ̀ rádaràda yẹn, mímọ̀ kan tó rí lára bọ̀bọ̀ yẹn, ó dé ń ké báyìí, abẹ́wà gbà mí báyìí.
As in, èmi ò tiẹ̀ mọ̀, mo rò pé bọ̀bọ̀ yẹn ní level tẹ́lẹ̀ ni, mi ò mọ̀ pé dispatch rider ni.
Eh, ok, o mọ̀.
Èmi ò mọ̀, tó bá pẹ́ bọ̀bọ̀ ni gbogbo mo máa ń pè jọ mo ní di dispatch rider, ó dẹ̀ sáré bá mi pè. Ṣèbí mi gbà sọ pé bọ̀bọ̀ máa bọ̀, wọ́n máa bá mi gbérun kiri o, wọ́n máa bá mi gbérun fún client.
Wàhálà ìrírí tó dẹ̀ ń tà nìyẹn. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìjọ torí tọ́lọ́ jẹ́ ara máa ṣe o. Sórí bó ṣe wà, ó létí lẹ́yìn o. Kó má kí ìwọ nǹkan tá à ń sọ ló máa gbọ́ o. At the end of it, ó lè sọ pé ó lè bínú tán kó sọ pé òun ò ló mọ pé ọ̀rọ̀ fẹ́ yà wọlé gan.
Kí ni kó má lọ? À ń sọ̀rọ̀ owó, ń sọ̀rọ̀ dispatch rider, kò ń ṣèyàn gidi. Dispatch rider ọlọ́kadà, ṣọ́kadà ló fẹ́ máa fi gbé kiri ni? Ah, ah. Kó má lọ, tí ò bá lọ, a lè try luck wa now. A bá dẹ̀ fi pé a lè lọ láìsí ohun. Everybody lọ sùn jàre, kò lè tó yẹn.
Ah.
Orí ẹkún ilẹ̀ ṣì wà. Bóyá kí lọ bẹ́ẹ̀ ra five sí wa kó lè finú gbogbo omi jẹ́ tó wà lójú ẹ̀. Nítorí dispatch rider lásán lásán tó ń gba ₦500, 1 2 1 5, ₦2,000 ló ṣe ń ké báyìí. Babe, you are sick.
Ah! Kí ló dé tẹ́ pé gbogbo wa báyìí á lọ́rọ̀ rí lẹ́nu lẹ́yìn tí mo ra fẹ́ pet láti mú sí lórí, torí tó bá ọmọ alájẹ ni tó bá tẹ̀lé wa, irú àwọn senator yẹn wọ́n wá máa ṣe gábàsì. Ọmọ yẹn padà bọ̀rọ̀ jẹ́. Ah, ṣó máa gbà láti tẹ̀lé wa báyìí?
Ìwà rere
Ẹni tẹ́ pọ̀ ọ̀rọ̀ fẹ́ rẹ́ pé ayé ọ̀rẹ́ mi padà ta pẹ̀lú ọ̀rọ̀ fẹ́ yìí lórí ìmọ̀ nǹkan tó rí lára gbogbo wèrè yẹn náà.
They go dey dengue dengue, they go dey pose.
Ẹ máa ṣe díẹ̀ díẹ̀, ó ń dùn mí ṣe fún.
Ah, sorry, mo pé mo ní láti ṣe massage yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. They go dey waka comot.
Last boy.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Nothing much.
Ọmọ ẹ̀kọ́ jókòó jẹ́jẹ́, ṣé kò sí ṣá?
Alẹ́ lẹ́nu.
Bàtà rí lọ.
Àbí náà, báwo ni gbogbo ẹ̀? Àwọn tó kù yín gan?
Wọ́n lọ mọ́.
Kiri lọ.
Hi.
Ai, ẹ á fàjàre.
Nígbà tá a rìn bí lọ.
Ẹ ní ìdènà. Wo, mo mú iṣẹ́ wa ni o. In fact, ṣe rí iṣẹ́ tí mo wá mú wá yìí, ilé yàtọ̀ sí ìta tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ah, mm-mm, ilé ó wúra, ó ga sókè. Ó fẹ́ yàtọ̀ sí ti aláyé tó dé láti Tàló, tó ló fẹ́ jayé Tàló ní Naija, ó tún yàtọ̀ sí o. Nígbà tí màá bá àwọn guys yẹn ṣe meeting tán, ló ń jẹ́ kó yé mi pé mo ní, "Ah, ẹ jẹ́ kí n mọ nǹkan tó bá dé o." Ṣé ti yẹ yín bówó ṣe mọ lògùn mọ, tó bá yẹ pé àwọn ọmọ ìrókò pátá kan ni, ẹ jẹ́ mọ̀. Tọ́lá yẹ pé àwọn ó ti yẹ yín level tó ga tán, ẹ jẹ́ mọ̀ wá ní, ah, mo downgrade àwọn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn sáwọn ọmọ òrókò pátá kan pé ó dà káwọn lè fọ́ mi lẹ́nu, ó dà máa fún èèyàn kọ̀ọ̀kan ní márùn márùn. Ọlọ́run.
Márùn márùn.
Ọlọ́run.
500,000. Ṣé o fẹ́ máa fà wá sẹ́yìn ni àbí a fẹ́ máa lọ síwájú?
Ah, ah, ó dẹ̀ fọ́ hand mi wá. Ah, ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ah, ṣé wọ́n tó máa tiẹ̀ sọ kò yẹ kí wọ́n gan sọ pé irọ́ ni? Èmi á fún ẹ ní 500,000. Ah, level tí ti kú òǹkè, kò sí nǹkan tó jẹ́ ké lọ́rọ̀ yín mọ́. Ẹ ti bọ́ sí m mílíọ̀nù lèmi ń sọ ń pa ẹ̀.
5 million naira.
5 million.
Hey! 5 million.
Ọlọ́run.
Hey.
Wow.
We don hammer. I don hammer. 5 million.
Ó dáa, ṣé kí n tún fọ́ yín lẹ́nu? Mo tún wá sọ fún wọn pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n ló dá lẹ́yìn 5 million yẹn, tó bá tún wá lọ jẹ́ pé bóyá ẹ tún lọ mèrè ṣe tẹ̀ ṣeré kọjá level táwọn ti rò pé àwọn gbé yín sí, àwọn á tún fún yín ní 300,000 owó epo sí mọ́tò.
Hey! Hey! Kí ni?
Kí ló ń wí?
Kí ni wọ́n sọ fún ẹ?
Wọn ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, èmi ló ń bá sọ̀rọ̀, àkàn gist ni.
No, àwọn gan ò ní fẹ́ tẹ̀. Wọn ò ní fẹ́ tẹ̀, wọn ṣerú wọn bí irú tí wọ́n wá ni. Jọ o, ẹ jọ má lọ bá ṣó mi jẹ́ bẹ̀ yẹn o. Kò possible now. Ṣerú wọn náà sọ ni, ṣerú wọn náà wá bẹ̀ ni. Kò ṣerú wọn náà wá bẹ̀ kó má kọ òkúta bọ́jà mi o.
Wọn ò bá ẹ sọ̀rọ̀, èmi ló ń bá sọ̀rọ̀.
Fún mi ní sùúrù. Jọ, ṣé mo bẹ́ẹ̀ wí? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ẹni tí mò ń bá sọ̀rọ̀ rẹ̀ òde ọmọ kan tí mò ń sọ. Ṣé kí bá sọ kankan nulẹ̀ yìí mọ́ ni? Fún mi, this is the time. Mo ní láti fi ilé ẹ sílẹ̀. Mo tiẹ̀ wá síbí mọ́. What rubbish!
Kò dẹ̀ má embarrass wọn now. Aunty Bebe, you know what? You know what? Ẹ má worry, ẹ calm down. Tí n bá ti lọ tí mo dé, tó yẹn bá drops account mi, mo mean tí 5 million yẹn bá drops account mi, máa surprise ẹ. Máa drop two account tẹ̀yìn náà.
200,000.
200,000 báwo? 2 million.
Yeah! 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 2 million! 2 million! Ah! 2 million! Yeah! Ah! Fún mi! Ah! Mo ti gba ṣọ́ọ̀bù, mo ti rajà, mo ti tajà, mo ti ṣòwò, mo ti jèrè.
Ó yẹ kó kúkú sọ pé wàá máa káwọn èèyàn travel lórí nítorí 2 million, wàá máa kó wọn padà, wàá máa kó wọn travel, wàá bẹ̀rẹ̀ sí ní ra nǹkan ńlá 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 ńlá, wàá bẹ̀rẹ̀ sí ní ra nínú 2 million.
Exactly.
Ẹ ó mọ̀ mọ́, ah, ìbọn yẹn máa ń yẹ̀yìn tálíkà nìyẹn. 200 million ló pé wọn pé 2 million ó rí bóyá tóbi tó lójú ẹ̀ ni, ó ló máa kọ́lé bíi 10 nínú ẹ̀.
Imagine, orí pàǹtí ìṣí èrè gan.
Gidi.
Shut up your mouth! Ó wà sọ́ọ̀sì, ìwọ kò ṣí èrè. Fún mi ò ṣe, God bless you.
Àtẹ bá náwó, má náwó sí mi o. Àwọn tẹjọ ń gbélé lẹ́ni máa náwó sí o.
Fún mi, embarrassment.
Ta lẹ ń sọ yìí?
Àǹtí rude now.
Gan gidi.
Àǹtí rude now.
You are very, very rude.
Èèyàn tó fẹ́ tó ń bá wa wá ṣe máa tó ṣe máa sort fowó ló fẹ́ máa rude sí.
Ẹ rude gan o. Ẹ rude gan.
Mi ò bá yín wí. Ó sọ́ọ̀sì. Ó lè stupid gan.
Ṣé mi lẹ sọ?
Ta lẹ bá wí?
Ìwọ kọ́kọ́ ni mo bá gbọ́, ó rude. Ó rude gan ni.
Èmi lẹ face, ẹ face ẹni tẹ bá bá wí ni. Because kí mo lè ṣe ilé ṣe ò ẹ mọ o.
Má náwó sí mi o.
Kí ni?
Ṣé mi lẹ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Fún mi. Torí tiẹ̀ ni o. Torí tiẹ̀ ni o.
Ṣé torí tiẹ̀ máa fún mi ń blow?
Ọmọ ọlọ́tẹ̀bà kò lọ́wọ́ bẹ́ẹ̀ sí.
Ẹ má náwó sí mi o. Mi ò gbádùn o.
Èmi kò gbàgbọ́. Èmi ò gbàgbọ́. Wọ́n mọ̀ mí.
A máa na obìnrin lè wà, má nà yín o.
Ẹ yá wèrè.
Ẹ má wojú mi.
Ta lẹ ń bá sọ̀rọ̀ sẹ́?
Ẹ dáhùn náà, wọ́n ti ń pè o. Ah, I don't understand.
You are too seated. Fún mi, ó dùn. A ní o dúró lọ́mọ, o dúró déédéé, o set.
Mo ti pẹ́, mo ń kánjú ṣe ti pọ́.
But hey, in fact, the money, the 2 million is coming, it's coming, coming, coming. You too much.
Ẹ wá useful for once, ẹ wá bá mi dé.
Okay.
Má disturb mi nìkan lẹ́ mọ̀.
Níbo ni kìí fi sí?
First one.
Okay. No, ọmọ mi, I trusted you. I trusted you. Oh, dúnà. Ìmúra tó mú yìí, ó yẹ kó wọ long chain like this.
Kò need. Set ni, ẹ rí kó jọra wọn.
Ah, ah, ó fine. Gbogbo long chain yẹn tó máa ń lò yẹn, ó yẹ kó lò kó gùn, àwọn máa fine. Ah, ah.
Ok, ẹ lọ bá mi wọ́n.
Wo má ní kò ní ìdí má lọ dá wo àwọn yẹn tó bá dé ìsìn, wọn máa pariwo sí ni dúdúdú. My God.
Kàrámọ̀ 2 million yìí, ó máa pọ̀ gan.
Ah, ó pọ̀ o. Ó pọ̀ o, mi ò lè wá kú. Ṣé easy ni 2 million? Ọmọ tó bá gbélé sí, tó bá ti da kò yọ.
Mo ti gbọ́. Ah.
I bet you.
Ah, ah.
Tó bá ti da, yọ, remove.
Jẹ́ kí n wò.
Hey, you too gbasky, you too finest, eh? You. Hey, look at ọmọ bẹ̀ta.
Àti bẹ̀bẹ̀. Ó wà fine kẹ̀.
Mo bá wẹ̀.
Ẹ ti kọ́ṣẹ́ ẹ mọṣẹ́.
Ìwọ náà ló kọ́ wa.
So, Alex, mo fẹ́.
Alex.
Mo fẹ́, ó yẹ já lọ now, time ti lọ.
Mo fẹ́ come out. Come outside. Ah.
Ó ti pè mí náà pa. Ah. Ẹ múra, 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 múra.
Àfún mi baby mi.
Ẹ ti máa snap kó tó lọ.
Oh, fún mi baby.
Ẹ jẹ́ ìdílé mú ti yín.
Cute, mi ò bẹ́ẹ̀ wí o. Cute baby. Sweet, sexy baby.
Àwọn ò sexy.
Ah, ah, mi ò rán iṣẹ́ o. Ẹ ọmọ nàmọ pa. Ẹ ìjayà ọmọ. The banky baby. The banky baby. Ah, ọmọ.
Cairo ni wọ́n ń pè bí. Ọ̀rí Alábà Fresh Sakarama tí Cash Empire. Gbẹ̀mí débẹ̀ gan lórí òdòrí. Ògógóró pa mí o, má ṣe bí ọlọ́tí. Wọ́n ní mo mú wèrè yòó lórí bọ̀m̀bé. Kò kàn yín adágún ẹ̀gbá mi. Tí bá jayé Cairo, èwo ló kàn yín? Kí ló kàn yín lẹ́yìn? Ẹ dákun ẹ gbà mí.
It's King Fresh on the mix.
Ọmọ tó bá ṣiṣẹ́ agbowó agbowó. A ṣe falafolo tí cash. Wọ́n ní wọ́n wá mi nínú Cairo gangan ni. Wọ́n ní wọ́n wá mi o. Ẹ dákun ẹ bá ń bẹ̀ wọ́n. Wọ́n ní wọ́n wá mi nínú Cairo gangan ni. Wọ́n ní wọ́n wá mi o. Ìbà fáwọn obìnrin. Ìbà fáwọn obìnrin. Ìbà fáwọn obìnrin o. Ìbà fáwọn obìnrin. Ìbà fáwọn obìnrin. Ìbà fáwọn obìnrin o. Tí Cash Empire Entertainment. Gbẹ̀mí débẹ̀. This is party time. Time no dey. No tata pupu yaya. This is party time. Time no dey. No tata pupu yaya. Tó bá tí ó ti yá nìyẹn. Tó bá tí ó ti yá nìyẹn. Ṣèbáyé làbówó. A ò lóko, a ò lódò. Orin ni, orin ni, ẹ ṣá máa fi wá ròde ká sọ̀rọ̀ lórí kúkú sí. Nínú Cairo gbádùn gbádùn wọ́n yà pa. Nínú Cairo gbádùn gbádùn wọ́n yà pa. Ìbà fáwọn gbádùn gbádùn o. Alábà Fresh sákàràmà pọ́nbélé ìbàlá júbélé pọ́nbélé ìbàlá ládórí òdórí. Ògógóró pa mí o, má ṣe bí ọlọ́tí. Wọ́n ní mo mú wèrè yòó lórí bọ̀m̀bé. Kò kàn yín adágún ẹ̀gbá mi. Tí bá jayé Cairo, èwo ló kàn yín? Kí ló kàn yín lẹ́yìn? Ẹ dákun ẹ gbà mí. Ọmọ tó bá ṣiṣẹ́ agbowó agbowó. A ṣe falafolo tí cash. Wọ́n ní wọ́n wá mi nínú Cairo gangan ni. Wọ́n ní wọ́n wá mi o. Ẹ dákun ẹ bá ń bẹ̀ wọ́n.
Inú màmú cement wọnú àṣírù. Iye gbogbo tàgámù kàmí, gbogbo inú máa dí wọ́n dà mọ́. Downtown lọ̀gá ń gbé tí Cash Empire Entertainment wọ́n mọ̀ ọ̀gá mi.
Ṣe. Babe, ọmọ God. Ẹ̀yin guys, ara bàbá yín ti kún o. Mo rò pé mo lè hold ẹ̀ mọ́. Ṣó yé yín? Ẹ yẹ kí mi wọlé lọ kí lọ ṣe kí ni.
Mo ṣe normal.
Òótọ́ ló sọ, ó tẹ̀ try látàárọ̀, abẹ́ go upstairs, I'll come join you, my brother.
Ó yá na move dey go.
You get mouth.
Ladies first. Ó pọ̀.
Gègé.
What's up, babe?
Ó pọ̀.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Mo wà pẹ̀lú ẹ̀.
A kò tiẹ̀ dúró sí ibẹ̀ látẹ̀kan ni. Let's go upstairs now. Mo fẹ́ lọ offload gbogbo ọjà tó wà lára mi.
Ìyá mi, calm down. Kàn fún mi like 10 minutes káwọn kẹ́míkà tí mo púpọ̀ yẹn kàn fi mix. Màá gbé ẹ débẹ̀, màá tún wá gbé ẹ jù bẹ́ẹ̀ lọ.
Really? Oh my God.
10 minutes. Bọ́bọ́, wo jẹ́ ká máa lọ sókè. Ṣòrí láti alẹ́ yìí lọ títí di àárọ̀ ọ̀la, ìwọ ló ní mí o. Nǹkan tó bá dẹ̀ wùn ẹ́ ló lè fi mí ṣe, ara tó bá wùn ẹ́ ló lè fi mí dà. Àbí ṣé ká bẹ̀rẹ̀ láti
Ó tẹ̀ tún lọ sókè.
Wow. Tó bá dẹ̀ pé bíbá yìí náà lè fẹ́, kò jẹ́ tuntun, a ṣẹ̀ṣẹ̀ kí n ṣe eré àbí?
Of course.
Ìyẹn náà tún wà.
I don't show for self.
Ìyẹn náà tún wà.
Baby me.
Yeah, now.
Let's start from here.
Èmi tí ọmọ
Oh. Baby.
Ah, this is big.
Anaconda.
Just like I like it.
Baby.
Adeko, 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 Adeko. Oh!
Big cuckoo.
Baby. Baby. Come.
Ká má bà ẹ́ jẹ́ o. Ọmọge ìwòyí, ẹ jẹ́ ká ṣe jẹ́.
Oh.
So, babe, let me just go in there and freshen up.
Okay.
Once I'm done, I'm going to give it to you back to back.
I can't wait to have you, baby. Ugh. Àbí kí n tẹ̀lé ẹ lọ ni?
Ah, can you join me now?
Baby, baby, oh yeah now.
Babe, what's up?
I'm fine.
Mo ti wà okay, ara mi ti yàn dáadáa.
Oh yeah, jẹ́ kí mi lọ freshen up.
No, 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 come on. Ah, babe, ó tiẹ̀ mọ fàájì ṣe rárá. O ní láti freshen up now. So gbogbo àwọn scent tó máa ń jáde lára obìnrin yẹn, òun ló máa ń turn me on. Tèmi gan bá dé orí bẹ́ẹ̀dì tó ń sìn, tó bá rí bí mo yẹ máa ṣe iṣẹ́, bí mo yẹ máa ṣeré, ìwọ gan máa like ẹ̀.
Are you sure?
Babe, 100%. Má worry now, jẹ́ ká ṣe ọwọ́ kan tí má ti ṣe ọwọ́ kan tán, o lè lọ freshen up after. Ṣùgbọ́n, yeah, let's go there.
Ìwọ́de páńpọ́ olóòfẹ́ mẹ́ta, ìwọ́de gèrè sílẹ̀ olóòfẹ́ mámọ̀tẹ́kùn. Ọdẹ tó bá gbójú tó gbóyà òun ló ń wọlé tó ló làjù. Àtògbàdùn mi àtòrínú ara wọn. Eku àgọ́ kọlà ó hàn nínú ọmọ ẹ̀. Ibi tọ́gẹ̀dẹ̀ bá ṣubú sí ibẹ̀ ló jẹ́ sí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Èmi kò mọ̀.
Wetin happen now? I hear noise too now. Kí ló ṣẹlẹ̀?
Babe, kí ló ṣẹlẹ̀? Èmi náà gbàdúrà nínú ìlú wọn.
Ẹ̀yin ẹ tafà sókè, ẹ fẹ́ yí dóborí, ẹ sì gbàgbé pé kò sí pé ẹ lè sáré tó, ẹ lè sá fún jìjì yín. Ẹ ti ṣe tipẹ́, eléyìí lẹ máa fi ṣàṣemọ́.
What's that? Yeah! Mo fẹ́! Wọ́n láti wà, wọ́n láti wà, wọ́n láti wà. Wọ́n tí ẹ fi bọ̀bọ̀ yẹn lẹ̀, mi ìmọ̀ kan tó ṣe fún mi. Wọ́n láti wà, má bọ̀, má bọ̀, má bọ̀, wọ́n fún mi, mi ìmọ̀ kan tó ṣe.
Yèyé o, yèyé mi o, àwẹ̀dẹ̀wẹ̀rìṣà yèyé mi o, ẹ̀wù jí alágbo lódò ké sí. Yèyé o, yèyé mi o, àwẹ̀dẹ̀wẹ̀rìṣà yèyé mi o, ẹ̀wù jí alágbo lódò ni mò ń ké sí. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ òyòyà ayùn àwẹ̀dẹ̀ tán ó tó ẹ̀ mọ́. Ìyá ò ní mo ṣe bẹ́yìn ní ìyá ọ̀la. Ọ̀ṣun má fi talẹ̀ jẹ́ mí, Ọ̀làdé kò jó mọ́pọ̀n mi dà sínú mi. Ó onídìrí ayé o, adìrí ẹwà sórí mi. Ládé kò ojú ẹ̀ bọ̀rọ̀ àti gbénú omi yá mi tí alágbólódò ni mò ń ké sí o.
Òun ni fún mi, fún mi, mama lọ fọwọ́ kàn ó sọ wáyé ti lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fún mi, fún mi, fún mi, fún mi. Ah ah, ẹ wo nǹkan tó ṣe fún mi, fún mi, fún mi, fún mi, wọ́n bí fún mi, ah, fún mi, dídé fún mi.
Ẹ rọra rọra.
Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Àmọ́ àti bẹ́bẹ́.
Fún mi.
Ẹ bá mú, ẹ mú lọ́wọ́, ẹ mú lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ mú lọ́wọ́ bẹ́ẹ̀.
Fún mi.
Ẹ mú, ẹ mú, ẹ mú o àti bẹ́ẹ̀.
Ó yá, omi, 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 omi.
Ẹ gbómi wá.
Omi, omi o, omi o, omi, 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 omi. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ fún mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó yá, bá mi gbé pílò yẹn, kó gbé sórí ẹ̀ kó wà lókè. Yá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tútù ni tomi.
Ẹ̀rọ ní tígi ìgbín.
Pẹ̀sẹ̀ ní tígi ọ̀gẹ̀dẹ̀. Àbá tálágẹmọ bá dá lóríṣà òkè ń gbà. Ó yá, kóró ọ pẹ̀sẹ̀, kóró ọ pẹ̀sẹ̀ fún mi, mo ní kóró ọ pẹ̀sẹ̀ fún mi, mo ní kóró ọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ní ti gbìn. Ó yá, kóró ọ pẹ̀sẹ̀. Gbogbo nǹkan tí mo bá sọ lẹ́yìn, kárò rọ̀ mọ́, kárò rọ̀ mọ́, kárò rọ̀ mọ́.
Àǹtí bẹ̀bẹ̀, ṣé màmá aláwo ni yín ni àbí ẹ máa ń yíwọ́ padà?
Wọ́n ti bẹ̀rẹ̀ òṣì tí ẹ nìyẹn, kókó kàtìkàtì sọ̀hún. Gbogbo èèyàn tẹ́ bá ti rí lè máa wọ ní sí lára. Wọ́n wọ́ ní tiẹ̀, mi ò bínú. Kí ló ṣẹlẹ̀ àti pé báwo ló ṣe rí gan?
Àǹtí Bèbè, àwọn nǹkan tó ṣẹlẹ̀ àpò gbégbó kò tiẹ̀ mọ́ wá, kò tiẹ̀ yé wa, aṣáà ní pé orí ìbàlẹ̀ adẹ̀ ń gbé bọ̀. Ẹ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí sí, àǹtí Bèbè?
Ara ẹ̀ kàn balẹ̀ fúngbà díẹ̀ ni o. A gbọ́dọ̀ gbé lọ sílùú wa láàárọ̀ ọ̀la ní ìdájí kùtùkùtù, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan á ṣẹlẹ̀.
Àṣebí ṣe ju ẹni pásítọ̀ ṣe jíṣẹ́ fún mi pé mi ò gbọ́dọ̀ wọ mọ́tò travel kúrò nínú Èkó yìí. Ẹ wò, àǹtí Bẹ̀bẹ̀ má, ẹ jọ, ẹ ṣe bí tèmi ò bá ṣáà tẹ̀lé yín lọ, ṣe bí.
Ẹ má worry, má worry, èmi máa tẹ̀lé wọn, máa gbé wọn lọ, kò sí wàhálà. Ìwọ ṣáà keep wa posted, ṣáà máa pè, má worry, everything máa wà sorted out. Àbí báwo?
Ó better. Wo, a gbọ́dọ̀ tètè kúrò ń bí ń dájí ọ̀la, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Wo, tètè lóru yìí, gbogbo nǹkan tó fẹ́ mú, ó yá, ẹ lọ máa mú, ẹ tètè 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 tètè.
Fún mi.
Filẹ̀, ẹ lọ ṣe kó tẹ máa ṣe, ìdájí ká ti máa lọ.
Remote ẹ bọ̀ gbé.
Ń bo lẹ ti dé báyìí? Ah, ó dáa, èmi náà bá yín nísinsìnyí.
Bó o lẹ ṣe wá ṣe tó ṣe wá tó báyìí?
Kò yé mi o. Ọ̀rẹ́ ẹ̀ náà máa béèrè lọ́wọ́ ẹ̀ o, òun ló lè ṣàlàyé bó ṣe jẹ́ o.
Ń gbọ́.
Ẹ bàbá, ṣé ọ̀rọ̀ yín gan kò mi understand nǹkan tó ṣẹlẹ̀, because ó sì jẹ́ nǹkan tó yà mí lẹ́nu jù. Lóòótọ́ ni pé gbogbo wa jíjọ jáde, àmọ́ ṣàdédé la gbóhùn tí gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, tó bẹ̀rẹ̀ sí ní dàrú. Èmi àtẹnitájọ́ wa nù yàrá, bí gbogbo wa ṣe dù jáde nìyẹn. Ẹnìkejì mi náà dù jáde, ṣùgbọ́n ìgbà tó máa wá yá, ṣàdédé ni mo rí òun tó kò tiẹ̀ ẹ mọ̀ bí ìgbà tí èèyàn bá àpí ẹwà ṣe mọ̀ bí àwọn abara méjì kó wọṣọ funfun, owó ẹyọ ní gbogbo ẹ̀. Ìgbà tí a máa wo gbogbo ojú ẹ̀ báyìí, bí ojú ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní tú jáde nìyẹn, àfi tó nawọ́ sáwọn ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wa báyìí, ṣàdédé ni wọ́n ṣubú. Ṣé bí wọ́n ṣe ṣubú yẹn báyìí, bí iná, bí nǹkan kan, bí èéfín kò bẹ̀rẹ̀ sí ní yọ lára wọn ni. Ojú òun náà bẹ̀rẹ̀ sí ní tú. Eléyìí bá mi lẹ́rù púpọ̀ pé ojú mi nìkan kọ́ ló máa rí lè. Bí mo ṣe sá jáde nìyẹn láti lọ pe ọ̀rẹ́ wa kejì wa. Ṣẹ́rí nǹkan tó tún wá ṣe mí ní kàyéfì jùlọ nínú gbogbo ẹ̀ ni wípé àwọn òkú méjèèjì tó ṣubú lulẹ̀, nígbà tá a máa fi débẹ̀, wọn ò sí ń bẹ̀ mọ́. Mi ì rápẹrẹ pé wọ́n wà ń bẹ̀ àbíyàn kan gbé wọn. Ṣùgbọ́n ìgbà tèmi máa bójú wọlé tí máa tún wo òun, aṣọ tó tútù tí wọ̀ tún yàtọ̀ sí nǹkan tó wọ̀ wá. Ẹ mọ aṣọ tó tajọ wọ̀ débẹ̀ yẹn ló tún wá wà lọ́rùn ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, tó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, tó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nìyẹn. Bàtà nípa rẹ̀ balẹ̀ díẹ̀, òun la sáré rọ̀ṣì ẹ̀ lọ́lé. Bá ṣe máa délé ni àǹtí Bẹbẹ ṣàwá nǹkan kan lò fún tí ààrẹ tó fi balẹ̀. Ṣùgbọ́n kọ́tà àǹtí Bẹbẹ ń tẹnu mọ́ látàná yẹn ni pé a gbọ́dọ̀ gbé débí báyìí, a gbọ́dọ̀ gbé dọ́dọ̀ yín, dandan la gbọ́dọ̀ dé ọ̀dọ̀ yín. Kó tó jẹ́ ká débí nìyẹn.
Ta lẹni tó wá ń jẹ́ Bẹbẹ ọ̀hún?
Bá mi, èmi ni wọ́n ń pè ní Bẹbẹ.
Ìwọ ló ń pè ní Bẹbẹ? Èmi náà rí pọ̀ ń ṣe Bẹbẹ lóòótọ́.
Irọ́, orúkọ tí wọ́n ń pè mí ní iléèwé wa nìyẹn.
Kí wàá ní àpẹẹrẹ tí ìwọ wá rí?
Lánàá tí mo wà ní kíṣìn tí mò ń dáná ni àmì ara ṣà ń sọ mí, àmì ara ń sọ mí. Wọ́n á wò pé kí ló lè ṣẹlẹ̀. Ìgbà tí mo wá ṣe tán tí gbogbo wọn ti láwọn jáde lọ, lèmi náà ṣe jáde sí ibi tó ti fẹ́ máa lọ. Mo dẹ̀ rí pé àpẹẹrẹ tó ń sọ mí yẹn, ọ̀dọ̀ ara fún mi gangan gan ni mo ti ń rí àpẹẹrẹ yẹn. Fún mi dẹ̀ jẹ́ ọmọ dáadáa sí mi, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí ò fún mi. Mo kàn rántí pé mummy mi máa ń sọ fún mi pé ṣé ìní ọrùn mi yẹn pé ìṣọ́ ni, ìṣọ́ ni. Mo ṣe wò pé kí n bọ́ fún kó lè ṣọ́, àmọ́ mo mọ̀ pé kò ní fẹ́ gbà. Mo ṣáà fi tọ ìyà tẹ̀rín ni mo ṣe fún tó wọ̀. Bó dẹ̀ ṣe lọ nìyẹn o. Ló bá dẹ̀ dòru tèmi ti sùn, gbogbo wọn ṣe dé nìyẹn tó bẹ̀rẹ̀ sí pariwo, kí ló ṣẹlẹ̀? Ló bá ní fún mi ni o, fún mi ni o. Mo bá kò ṣàkíyèsí pé ṣéènì tó wà lọ́rùn yìí ó bẹ̀rẹ̀ sí ní kọná, ó bẹ̀rẹ̀ sí ní kọná, ó bẹ̀rẹ̀ sí ní kọná. Ah! Ẹni tí kìlọ̀ fún mi pé tí n bá ti rí àmì kankan nípa ṣéènì yẹn pé kí n má dúró rárá, kí n máa bọ̀ wá bá yín ni. Torí ẹ̀ mo ṣe ti ń pariwo tí mò ń tẹnumọ́ látàlẹ́ àná pé ẹ wá o, a gbọ́dọ̀ dọ́dọ̀ bá mi nílùú.
Bàbá, ẹ torí Ọlọ́run, gbogbo àlàyé tí wọ́n ń ṣe yìí kò yé mi.
Irú ìkìlọ̀ wo ni wọ́n ń sọ? Kí ni nǹkan tó ń ṣe ọmọ mi? Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Sórí ìkìlọ̀ tó ń sọ, èmi mo sọ fún wípé ní ìgbàkigbà tí ẹ̀gbà ọrùn rẹ̀ tó bá ti ń ṣe nǹkan ìyanu àbí nǹkan tí ò fẹ́ yé, kó sáré tètè kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ bẹ́ẹ̀ ni.
Bàbá, kí ni nǹkan tó ń ṣe ọmọ mi pàtó? Kí ló ń ṣe é? Sọ fún mi.
Wò ó, ológìní bá gòkè àjà, ojú rẹ̀ àtólé, bẹ́ẹ̀ sì lójú rẹ̀ àtókò. Arábìnrin, nígbà tí o bí ọmọ rẹ yìí, kí ni nǹkan tí o gbọ́ nípa rẹ̀?
Bàbá, ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí o. Nígbà tí mo bí ọmọ yìí ní nǹkan bí 30 ọdún sẹ́yìn, mo tọ̀ ìyá Abíwẹ́rẹ́ lọ pé kán bá mi wo àkọsẹ̀jayé ẹ̀.
Ṣe ni o kíra rẹ kú oríire.
Kíra mi kú oríire.
Tún kíra rẹ kú oríire bákan náà.
Mo kú oríire, mo kú oríire.
Ṣòro Ọ̀ṣun fún mi tó gbé dání, ìràwọ̀ ńlá ló gbé wáyé. Ògo tó ń gbé ògo mi.
Lédùá Ọ̀ṣun, Ọ̀ṣun ṣe.
Ògo tó ń gbé ògo mi lògo rẹ̀. Kódà òkìkí rẹ̀ ó kàn káàkiri àgbáyé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Irú rẹ̀ wọ́pọ̀ o.
Ẹ ṣeun ìyá wa.
Àmọ́ yóò wà níṣẹ́ kékeré kan tá a ṣe fún un. Torí àwọn arógo yá ògo lò, àwọn arógo bògo jẹ́ kọ́ mọ̀ lágbára lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ wàá ríra góòlù ẹ̀gbà ọrùn gidi ní ọ̀ra wọ́n ra gbàrúfù. Tó bá ra góòlù hùn débí, inú rẹ̀ lá parí iṣẹ́ sí, tí ò wá máa lo góòlù hùn tí wọ́n fi ní ráyè dí lọ́wọ́ títí tí yóò sì fi tásìkò láti lo ògo rẹ̀.
Ẹ ṣeun ìyá wa, títí ọ̀la bí ẹ ṣe sọ yìí, góòlù yìí máa mú wá síbi.
Má jẹ́ ó pẹ́ rárá.
Nítorí pé kò sí nǹkan tí mi lè ṣe lórí Ọ̀ṣun fún mi.
Má jẹ́ ó pẹ́. Tí wọ́n bá ti ra yòǹ débí, fi tó kù lẹ̀, kò sí tí ó ṣe.
Àṣẹ ìyá.
Ọ̀ṣun fún mi ó dàgbà.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Yóò ṣoríire.
Àṣẹ.
Ó jèrè rẹ̀.
Àṣẹ. Ẹ ṣeun ìyá.
Ó ṣoríire.
Àṣẹ.
Ó sì jèrè ọmọ náà.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣeun ìyá wa.
Ó dà, ó dà, ó dà. Ìyá Ọ̀ṣun fún mi. Ó káre. Kí ni òun lọ mú wá?
Góòlù tí ẹni mú wá ni.
Ó káre, ó káre, ó kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun.
Òun ni. Iṣu ọmọ jìnnà fún ọ.
Àṣẹ. Ẹ ṣeun ìyá wa.
Jẹ́ n fi síyìn náà. Ó wá rí i pé mò ń ròde báyìí o. Ẹ ò lè dúró gbà náà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí n bá ti parí iṣẹ́ sí i lára tán, wọ́n kùn ránṣẹ́ pé ọ. Kò ní pẹ́.
Ó dáa, ẹ fi mí sọ́kàn o.
Ọ̀ṣun ó gbé ọ.
Àṣẹ. Ẹ ṣeun ìyá wa.
Ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun.
Iṣu ọmọ jìnnà fún ọjà.
Àṣẹ.
Ó bá ní láyọ̀.
Àṣẹ. Ẹ kú iṣẹ́ o. Ẹ ǹlẹ́ o, èwo ló ṣẹlẹ̀? Kí ló dé? Ǹlẹ́ o, kí ló ṣẹlẹ̀? Ìyá Ọ̀ṣun dà?
Yèyé ti kú.
Yé! Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n? Ṣé wọ́n ṣàìsàn ni?
Bẹ́ẹ̀ là ń bi ni o. Ariwo Ọ̀ṣun wa nílẹ̀ ayédè gbọ́ tó sáré wá pè wá. Ká tó débì, eléwé ti soko, màmá ti lọ.
Ìyá Ọ̀ṣun àjọsọ báyìí, irú ikú burúkú wo leléyìí? Ta ló ṣerú eléyìí? Ta ló rán ìyá Ọ̀ṣun níṣẹ́ láì tó ọjọ́? Àmọ́ o, ẹni pa gúnugún ò ní kádùn, ẹni pa kàlàmàgbò kò ní ká oṣù. Ẹnikẹ́ni tó ṣerú eléyìí láìpẹ́ ọjọ́ á lọ bá ìyá Ọ̀ṣun ní ìyá Ọ̀ṣun.
Abájọ, ó ti yé mi, ó ti yé mi. Mọ́mì, ṣé ni tí ẹ̀yin lè ra ṣé ni wá fún yèyé nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Yèyé ló bí mi, èmi ni ọmọ wọn kékeré ńgbà yẹn tó ń pè ní Ọ̀ṣunborí. Ìgbà tẹ́ra ṣé nìyẹn wá tó wá parí iṣẹ́ sí i ló wá gbé sí mi lọ́rùn pé.
Ṣé ènìyàn ò gbọ́dọ̀ kanlẹ̀ títí ẹ máa fi wá gbà.
Ọ̀ṣun borí ọkọ mi, ó ṣoríire.
Àṣẹ.
Ọ̀ṣun ó wọ̀ ọ́.
Àṣẹ.
Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ó jẹ́ ọ̀dàgbà.
Àṣẹ.
Ẹ ọkọ mi, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ òun ó sì mú sọ́wọ́ àlàáfíà rẹ̀ kó ọmọ fi jẹun. Kí wọ́n wí?
Ẹ sọ pé kí n fi sí ọwọ́ àlàáfíà rẹ̀ kí n má fi jẹun.
Ó ṣoríire. Sórí ẹ̀gbà ọrùn tí ń bẹ lọ́wọ́ mi. Ìṣọ́ ni, ìṣọ́ ní jẹ́. Wọ́n fi sí Ọlọ́run. Tí n bá ti fi sí Ọlọ́run, kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Ó sì gbọ́dọ̀ gbọ́. Tó o bá ti gbọ́, kò sí nǹkan kan. Bó o bá ń jẹun, yóò wà lọ́rùn rẹ. Bó o rè wẹ̀, yóò wà lọ́rùn rẹ. Bó o ń sùn pàápàá, yóò wà lọ́rùn rẹ. O gbọ́dọ̀ gbọ́ ìgbà yìí nígbà kankan. Àfi tí n bá tó gbọ́ fúnra ara mi, tó bá tásìkò, wọ́n gbọ́ fúnra ara mi, wọ́n sì fi lẹ́ni tó ní lọ́wọ́. Láì ṣe yún, o gbọ́dọ̀ bọ́ o. Torí kò gbọ́dọ̀ kanlẹ̀. Ǹjẹ́ o gbọ́ mi? O sì gbọ́dọ̀ sọ fẹ́ dà lọ́hùn kan pé ìyá mi ní mọ̀bẹ́ gbà yìí o. Wọ́n sọ fẹ́ nìkankan. O ti gbọ́? Ọkọ mi ó ṣòro rẹ̀.
Ó dẹ̀ rí bó ṣe rí tí yèyé fayé sílẹ̀ tọ́lọ́jọ́ dé. Àdèrètí, arimú, a ò rẹ́ni tó ní ṣéyìn. Kó tó di pé bá mi wá, tó wá mú mi wá sọ́dọ̀ wọn. Bí ọ̀rọ̀ ṣéènì ṣe rí nìyẹn o. Ṣéènì yẹn gangan òun ló wà lọ́rùn fún mi yẹn.
Ẹ́ fún mi.
Abẹ́rẹ́ Elédùà, àwọn ọmọ yìí padà wá pàdé ara wọn láìmọ̀. Kádàrá ò mà ní tà sí. Arábìnrin, ọmọ ìlú wo gangan ni àti pé kí lorúkọ rẹ?
Ọmọ bíbí ìlú yìí ni mí.
Ọmọ ìlú yìí?
Bẹ́ẹ̀ ni bàbá, Alex lorúkọ mi. Àlàkẹ́ nìyá àgbà sọ mí, ṣùgbọ́n Alex ni gbogbo èèyàn mọ̀ mí sí ní school. Èmi ni ọmọ ọmọ ìyá Lára pé.
Ọmọ ìyá Lára pé?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìyá Lára pé inú ìlú wa yìí náà?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ ọmọ ìyá Lára pé nìyẹn. Ọmọ ọmọ ìyá Lára pé. Ìyá Lára pé kan náà. Ọjọ́ kan náà la bí ẹ̀yin méjèèjì. Kódà ọjọ́ kan náà la yẹ àkọsẹ̀jáyé yín wò. Kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Ah! Wo. Àwọn àbúrò báyìí
Àmọ́ bàbá, ṣé kò sí tí ẹ fi béèrè béèrè yìí lọ́wọ́ mi?
Wò mí, kò sí láburú, mo kàn béèrè ni.
Ha! Bàbá ẹ má kàn tún béèrè, ẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣàánú mi. Ẹ jẹ́ kára ọmọ mi ya ìkànṣó yìí náà ní mí ní mi ń bò mí ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè ẹ jọ̀ọ́.
Arábìnrin.
Bàbá.
Fi ọkàn ara rẹ balẹ̀. Sórí èyí tí mi ń wò yìí, ara rẹ̀ ti yá.
Àmín, àmín o, Àmín o.
Ara rẹ̀ ti yá. Lẹ́ẹ̀ni náà wá ni kò ní di lọ́la.
Àṣẹ, àmín àṣẹ.
Tó bá ti di ọ̀gànjọ́ òru, òun á gbé ẹbọ kàǹkà. Ṣé rí ẹbọ yìí, òun á gbé tá a fi tu àwọn àmì wa rẹ̀ lára, tá a sì tún fi ra ìgbà padà fún Ẹ ló bá tán lára rẹ̀ báyà.
Fún mi. Ìbá dúpẹ́ o. Fún mi. Ah, ẹ ṣeun.
Ibà ó ibà, akọ́dá ayé ibà, aṣẹ̀dá ayé ibà, ìbò Olódùmarè, ọba tó solé ayé ró. Olúbíkí ló kọjáwé ìbà lónìí, ọ̀sán ìbíkí ló kọ́kọ́ gbégbò ìbà lónìí. Tìgbàtìgbà òun la bá wọn sáyé láti kékeré nìgbé ti gbé kéétì ẹ̀sẹ̀ tó yọ igbó póká. Ẹnìkan ò ní jaun kó jẹgbá, àní jàgbò tí ó ń ti rọ̀rọ̀ lọ́rùn. Ẹnìkan ò ní bá olúgbò ní mògún èwò òrìṣà. Ìjíǹjí tí mo jí mo bá gúnugún lórí ewé, ìjíǹjí tí mo jí mo bólùṣẹ̀jẹ̀ ní bọ̀bàráyè tí wọ́n rọwọ́ ẹ̀dọ́ béjebéje, ọ̀rẹ́sẹ̀ ẹ̀dọ́ béjebéje, ọ̀nà máa tare òní ṣẹ́kú, bẹ́ẹ̀ lọ́ máa bèrè òní ṣẹ́ náà, ẹ̀là òní bá gé oko wọ́wé. Ẹ̀yin tó sórí ayé rò, mo wá pè yín kẹ́ jẹ́ mi níwò tèmi.
Nítorí pé abiyamọ ò ní gbóhùn ọmọ rẹ̀ kó má ta sí wèrè. Mi ò wá pè yín fúnkú, mi ì pè yín fárùn, nítorí Ọ̀ṣun fún mi ni ọmọ Àjíkẹ́. Kí ẹ wá gbèjà rẹ̀ jà, gbogbo àkólọ rẹ̀ kó padà, kórí bá ti ṣe kó rọ́nà gbégbà, gbogbo ìṣẹ̀dá rẹ̀ kó wá ṣẹ́gun fún un, kó wá jagun àjàyè, kó má ṣe ṣàìsàn mọ́. Nítorí kíni pírí báyìí òun lológójì ẹnìkan òun gbókùn ẹyẹ lórí ìtẹ́ ẹ ó yá gbélẹ̀.
Torí kò gbọdọ̀ gbé ọmọ yẹn kalẹ̀. Kò gbọdọ̀ gbé kalẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun fún mi, ẹbọ tó fẹ́ gbé kalẹ̀ kò ní fín.
Àṣẹ.
Kò sì ní dà.
Àṣẹ. Àṣẹ ti gùn ún, torẹ́bọ ní pẹlẹ́bọ, àṣàsí ní palásàsí, bókìtì ọ̀gán bá ti jìn, orí ara rẹ̀ ní jìn lé. Ọ̀yá ẹbọ ọwọ́ rẹ̀ ń dà.
Má jò jábọ́ o, má jò jábọ́, má jò jábọ́, rọra gbélẹ̀, rọra gbélẹ̀. Wọ́n ní kó gbélẹ̀, gbé sílẹ̀, gbé kalẹ̀ lẹ̀, kò gbọ́dọ̀ dànù, gbélẹ̀, o ṣeun.
Ẹ mọ̀ lájà o.
Ìwọ ọmọ yìí, à ń gé ọ lọ́wọ́, ó sì ń bọ̀ ká ọ̀fẹ́ tẹ́ ọṣẹ tó fẹ́ kú.
Èmi pátákó ẹ̀fọn ni mí, kàkàkà ní tajà lẹ́nu.
Gbẹ́nu rẹ lọ, mo rò pé ò mọ ibi tó wà. Wòmí òní ló ráyé mọ. Abániṣẹ́ta lórúkọ tá à ń pè fá. Òfò jánàjánà fepo para lórúkọ à ń pèsè ọ̀dàrà.
Ọkùnrin dúdú rẹ̀gírẹ̀gí lórúkọ tá à ń pèsè ọ̀dàrà. Abániwọ́ràn bá àrí dá Ṣàngó. Ẹ̀wọ̀! Èmi ti bára bá ń bí wíjọ, ó ní mo wí ire. Èmi ti fọ̀rọ̀ mi lọ yá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyà ayò, ó ní kí n máa nìṣó pé kò séwu ilẹ̀ ooo.
Bẹ́ẹ̀ni ọ̀sán, ilẹ̀ ló ń pẹ̀lú òfin dàá lálẹ́ gàràgà. Ọmọ ni ẹyẹ fífín apá mi ọ̀tún àwọn ọlọ́kọ́ mi ń kanjú ko, ẹyẹ fífín apá mi òsì àwọn ló sọ mí dọ̀dájú. Èyí màfímàfí rìngèdè tó tinú ọ̀gán fò wálé ayé, wọ́n sọ mí dakọ ní obìnrin, wọ́n sọ mí dàrí sáà náà kò tagìrì ejò, wọ́n wá ní kí n máa lọ gbọ́ alájà kọ̀mọ̀kan kí n lọ rè máa ṣe bí ọlọ́ba. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà olùlù ló ń gbàdúrà sẹ́ni pinnu tí ń gbé ní mi bíi kàlòkàlò. Ọyá lanu kó o gbé mi kó o sì máa gbóná mọ́.
Ẹ̀wọ̀! Ẹ̀wọ̀! Ẹ̀wọ̀!
Bẹ́ẹ̀ni, ló ń gbé ọmọ lórí rẹ̀ ọ̀dà.
Ilẹ̀ ìgbóná mọ́mọ́ nílẹ̀! Ilẹ̀ o! Ilẹ̀ o! Ilẹ̀ o! Ilẹ̀! Ilẹ̀ ò lè gbóná mọ́ mi. Òkè o! Òkè kì í gbóná mọ́ ọmọ olókè. Ó ṣèwọ̀. Ọgbọ́n inú mi ọ̀tún, ọgbọ́n inú mi òsì, ọgbọ́n inú mi ọ̀tún, ọgbọ́n inú mi òsì, ọgbọ́n inú mi ọ̀tún, ọgbọ́n inú mi òsì. Ó yẹ parapọ̀, ẹ wá dojú ìjà káwọn ẹni bí iná.
O ṣeun, mo ṣe bí tótó wọn ní òfún tótó, tótó wọn ní òfún tótó, àmọ́ kí tótó wọn bá lè fún tótó, ìdí rẹ̀ ní tí mo ṣe ṣe ìpèsè ìlàjì. Ẹ àwọn tó wá nínú sórí ayéró wọ́n ti bá a gbà nù. Ẹ gbogbo àdáwọ́lé rẹ a máa yọrí síre, gbogbo òkúlọ rẹ yóò padà bọ̀, ẹ̀ṣẹ̀dá rẹ yóò wá gbé ọ̀njà, ó jagun àjàyè, nítorí ò wá ní ṣàìsàn mọ́, nítorí pé tipápá tipápá òun là ń bẹ́tu, gìjàgìjà òun là ń bẹ́kùn, ìta gbangba báyìí là ń gbéwé ajílékegé, òjòjò oníṣòwò kówó má rọjà, kòkòkò lára tá ń le, kò sí ohun tí ò ṣe. Ó yá, ó gbọ́dọ̀ wẹ̀yìn o, ilé koko ń ta gbé.
Ìyá àgbà, ìyá àgbà, ṣé ipò tẹ́ wá wá yìí ṣó wá tẹ́ yín lọ́rùn ni? Àtẹ̀kọ́ náà tí mo ti wà nílé náà ni mo ti ń ṣàlàyé fún yín pé ẹ jẹ́ kí n gbé yín lọ sọ́spítù, ẹ jẹ́ kí n gbé yín lọ sọ́spítù. Ẹ ṣáà ní irọ́, ẹ fẹ́ lọ sọ́spítù. Pé nǹkan tó ń ṣe yín kò ń ṣọ̀rọ̀ hospital.
Ọmọ kì í sí ọ kí n lọ hospital. Ní tí mo fẹ́ sọ fún ọ, òun ní kó farabalẹ̀ ọgbọ́n.
Ìyá àgbà, ọ̀dà mò ń gbọ́ yín.
Àlàkẹ́, sórí mi tó wò yìí, igbákejì mi ló jẹ́.
Níbo?
Nínú ẹgbẹ́ àgbà. Ẹ rọra o.
Pẹ̀lẹ́.
Ilé ọkọ mi. Ẹ rọra o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ kíra yín kú oríire o.
Tọ́, mo kú oríire o. Orí mi, mo dúpẹ́ o.
Ọmọ ọmọ rẹ yìí, ológo ọmọ ni.
Mo dúpẹ́.
Kódà olókìkí ọmọ ni pẹ̀lú.
Orí mi, mo dúpẹ́ o. Orí mi, o ṣé, o ṣé, o ṣé o, mo dúpẹ́.
Àmọ́ bó bá ti ń dàgbà, ẹ ó mọ fi kọ́ bí wọ́n ti ń lonú kan pẹ̀lú ẹni tá a bá bá ṣe, bí wọ́n ti mọ ṣòótọ́ pẹ̀lú àwọn èèyàn, torí kí ó ba lè rí ògo rẹ̀ lò tó bá dọjọ́ iwájú. Látara àwọn èèyàn tí ó ń ṣòótọ́ pẹ̀lú ní ó ti dìde, ní ó ti gòkè, ní ó fi sì fi rógo rẹ̀ lò lọ́jọ́ iwájú.
Yèyé, ẹ dákun, tí mo bá gbọ́ yín yé dáadáa, ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ fún mi nísìnyí ni pé ó dìgbà tí ọmọ mi bá ṣẹrú lábẹ́ èèyàn kan kó tó lè rógo tiẹ̀ lò?
Ẹrú bò ó?
Kò yé mi ni.
Alára pé èmi ò pọ́ ọmọ ọmọ rẹ ó ṣẹrú. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa ṣẹrú.
Àmín, àmín, àmín o, ẹlẹ́dàá.
Ṣe ni kò gbàgbọ́ yé mi. Ohun tí mò ń wí ni wípé tí ọmọ yìí bá ti ń gòkè àgbà, mọ́ ọ fi tọ́ bí wọ́n ṣe ń fi inú kan bá èèyàn lò, bí wọ́n ṣe ń sòótọ́ pẹ̀lú àwọn tá a bá ń bá ṣe, torí nídìí òótọ́ yìí ni yóò ti rí ògo rẹ̀ lò lọ́jọ́ iwájú, nítorí ara èèyàn tí ó bá ń ṣòótọ́ pẹ̀lú ni ó ti jẹ́ èèyàn.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní báwọn. Ara èèyàn ni ó ti gé èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ibi tẹ́ ẹ̀ sọ dé, ó ti yé mi. Kọ́sàmọ̀ sòótọ́, ara èèyàn ni ó ti gé èèyàn, ó ti yé mi. Ẹ ṣé, mo dúpẹ́. Elédùn ọmọ fún yín ṣe. Ẹ ní ṣiṣẹ́ ṣe ọkọ mi. Iléyá, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ káre, ẹ káre, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Hawu, alára pé kí nìdí, kí ló dé tí wọ́n fi pe ìpàdé pàjáwìrì?
Ẹ ṣé, bẹ́ẹ̀ là á bí ni o. Ọ̀rọ̀ lọ́ba mo kó mo rò wá. Alákẹ́ ọmọ ọmọ mi, ó ní mo gbé lọ sọ́dọ̀ ìyá Abíwẹ́rẹ́ pé kí n lọ wò sẹ̀ńtáyé rẹ o. Ńgbà tí ó jáde tí ọmọ wí wòròwòro lẹ́nu ló bá ní pẹ́pẹ́ sí o. Ọmọ ti gbá o. Yọmọ ṣẹrú ọmọ Àjíkẹ́ ni o.
Orí mi kọ̀.
Orí mi kọ̀.
Ìṣẹ̀dá mi kọ̀.
Ìṣẹ̀dá tèmi náà kọ̀.
Ìṣẹ̀dá mi kọ̀.
Yọmọ ṣẹrú ọmọ Àjíkẹ́ ni o. Ọmọ Àjíkẹ́ lológo o. Ògo rẹ̀, ògo rẹ̀, ògo gidi ni tó bú yọ. Gbogbo àwọn ọmọ yòókù wọn mọ̀ wá tọrọ jẹ lọ́wọ́ rẹ̀, wọ́n mọ̀ gbà lọ́wọ́ rẹ̀ ni mo ní agbẹ́dọ̀. Mo wá wò pátó kéré ló yẹ kó lójú jíjìn ó ti mẹ́kún sun. Òun ni mo ṣe pè pàdé pàjáwìrì o, tá a bá ṣe sí i.
Ẹ wo olórí, ṣe é rí ìtì ọ̀gẹ̀dẹ̀ máa lọ̀rọ̀ yìí ẹ tí ò tó wọn à ń làdá bẹ́ẹ̀. Ẹ bá wa lélẹ́dùn àkọlé ayé lé lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe é rí ògo rẹ̀ ń tó lòún gbé wáyé, ibo ní ìgbà àtàsìkò tẹ́lẹ́dùn àdá fún tí ó fi bẹ̀rẹ̀ sí ní lo ògo rẹ̀ náà. Ìyá bá a ṣe ṣe ilé ayé rẹ̀ rádaràda rédèrèdè tígbà náà tí ó fi bọ́mọ lọ, òun ni ẹja mójútó.
Ọ̀rọ̀ ni.
Lóòótọ́, tá a bá ní kó má rí ògo rẹ̀ lò tí àsìkò rẹ̀ ó fi kọjá, èèwọ̀ kan wá wà o. Òun ni pé àlàbọ̀rùn tí ìyá rẹ̀ fi owó àágùn rẹ̀ rà kò gbọ́dọ̀ tẹ̀ lọ́wọ́ o, torí ó léwu. Tó bá tẹ̀ lọ́wọ́, ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó dájọ́ pamọ́ ni o. Ògo rẹ̀ yóò bú yọ nílọ́po ìlọ́po ni. Bí àlàbọ̀rùn yìí bí òun ṣe ní tẹ̀ lọ́wọ́, ó dọwọ́ rẹ̀ o, Ọlára pé.
Ó dọwọ́ rẹ̀.
Ó dọwọ́ rẹ̀ o.
Ẹ wò ó. Ẹ ti rán fòfó ń ṣe ẹ̀. Ṣé bí kọ́mọ ti rí àlàbọ̀rùn lò ní?
Kó má tẹ̀ lọ́wọ́ ni.
Bí ọ̀bá ti rí lò, kò ní rógo rẹ̀
Kò lè rí
lò.
Kò ní rí àlàbọ̀rùn lò. Ẹ fi yòókù lẹ̀, ẹ dá mi dáyùn.
Ìyá àgbà, ẹ̀dùn kí lẹ mí? Ẹ mí pé ẹgbẹ́ àjẹ́. Ìyá àgbà, àjẹ́ ni yín báyìí.
Farabalẹ̀, mo bẹ̀rù. Sórí, mo ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú ẹgbẹ́ àgbà. Àmọ́ tí Ọ̀ṣun fún mi, ó máa jíkẹ́ tí mo sì gbẹ̀yìn ológun mi lọ́wọ́.
Ìyá àgbà, ẹ dúró ẹ dúró, Ọ̀ṣun fún mi. Ìyá àgbà, àbẹ́yìn ni wọ́n sọ wípé ẹ pa yèyé abíwẹ́rẹ́.
Ara ayé ni àbí tọ̀run, onílé ni àbálejò, ta ní bẹ́ẹ̀nu afẹ́fẹ́ tí òjá fẹ́fẹ́ fẹ́ tútù mọ́ tó wá di gbígbóná jọjọ. Ẹja ò ní jà títí kó wọlé eku, eku ò ní jà títí kó wọlé ẹja. Bèbè odò kínní, bèbè odò kejì, àwọn méjèèjì ò ní jà kan kólé ara wọn. Ìwọ́dà jáde sí mi tó bá tó máa gbásùn lọ́yẹ́. Alára pé ìwọ ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Eré kí la jọ ṣe lójúmọmọ kó tó bá dogun ìjà láàjì.
Ibi tẹ́mi àti ẹ fi pamọ́ sí lójúmọmọ, ibẹ̀ láti mú láàjì. Ní tí mò ń béèrè lọ́wọ́ ẹ lójúmọmọ tó ọkọ̀ tó fún mi, ó ní mo wá gbà lọ́wọ́ rẹ láàjì nínú kó fi lé mi lọ́wọ́ báyìí kí n máa lọ tàbí kó fi kú ṣèfàjì.
Èèwọ̀, ìran kọ̀ọ̀kan kì í jẹ́wọ̀, ẹyẹ kì í jẹ̀lẹ̀kẹ̀, ìran funfun àti dúdú kan ò ní dòwò pọ̀ láéláé. Èmi pẹ̀lú rẹ̀ ò ní kan tá a dà pọ̀. Ó tí o wò ibi ó gbà wá ní o tètè mọ́ gbà lọ.
Èkejì ẹni sórí pẹ́ràn ní ọba. Àlọ́
lẹ́mi alára pé.
Ọgọ́ fẹ́nu ọ̀rá. Dúró ta ló kọ́ ń dídọ̀ ọwọ́ gan tó fi ń ṣe bí ẹni omewé? Ta ló kọ́ ní kíkẹ́ ẹsẹ̀ tó fi rò pé ó ti dáwó? Wo efirin lásánlàsàn ní ọ. Iyọ̀ lèmi tó wọ̀ wájú rẹ̀ yìí. Èéfín àti yóò sì ní bára wọn lọ́jà náà dalẹ̀ torí yóò poró yóò pomi yóò tó pa gbòǹgbò díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, nínú kó fi lé mi lọ́wọ́ kí n máa lọ tàbí kó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra.
Níwọ̀ alára pé ikú mọ́pà ẹ̀ lórúkọ ìyá mi ṣẹ̀gẹ̀ṣẹ̀ ń jẹ́, àrùn mọ́ ṣe mí lórúkọ awẹ́dẹ́ kó tó wẹ mọ́. Ìyá mi ṣèwòsàn títí ó dàgbónù, ó ní ká fi wẹ mọ́. Mo fọkún wọrí orídorí ogbó, mo fọ̀sà wẹsẹ̀, ẹsẹ̀ mi dẹsẹ̀ ayọ̀ àti bí àtòfò ó di wọ̀ nílẹ̀ lódì.
Dá padà, gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ìwọ náà máa ń ṣe bí èèyàn torí pé ó ti kọ́ funfun sárùn kárùn rẹ ti wá ń jábẹ̀. Ó ti yé mi. Òní gan ni wọ́n gba gbogbo ohun tí ń bẹ láyà rẹ tí ń dùn. Bóyá lọ gbàgbé, bóyá lọ mọ̀ pé abẹ́mọ lórí kúṣẹ́kúṣẹ́ lórúkọ tí wọ́n ń pe kú. Arọ́mọlájò àrèmọ bọ̀ lórúkọ tárùn jẹ́. Ẹ̀fun ní báyé òsùn jẹ́, òsùn ní báyé ẹ̀fun jẹ́, sọ̀rọ̀ tẹ̀fun àtọ̀sùn èédú ní báyé àwọn méjèèjì jẹ́. Ilẹ̀kùn ọ̀run yá sí táyé tì.
Ìkànnì yóò yàgbà, ìkànnì iye màmá ti ṣe nǹkan tó tó báyìí.
Nítorí àjò ọmọ ni, nítorí rẹ náà ni mo fi ṣe gbogbo ẹ̀. Ìfẹ́ kọ́ tọrọ ìfẹ́ kọ́ dẹrú ẹnì kankan ni.
Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ẹ bàbá ti ṣe nǹkan tó tó báyìí. Ó dáńsìn, kí wàá ní nǹkan pàtó tó sọ pé ó ṣe yín báyìí? Kí ló fa gbogbo àárẹ̀ tó wà lára yín?
Ọlọ́run, torí ètùtù tí Ifájìmí àti Ọ̀ṣun fún mi tí wọ́n gbé ló sọ mí èmi dà báyìí.
Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, Láti bí 30 ọdún náà, ẹ jáwọ́ nínú ìwà ìkà, ìwà ìbàjẹ́, ìwà dọ̀tí yìí náà.
Ah, èmi ìkà? Ah, Àlàkẹ́, gbogbo ohun tí mo ṣe torí rẹ mo fi ṣe é. Ìfẹ́ kó tọrọ jẹ, ìfẹ́ kó dẹrù ẹgbẹ́ rẹ ní.
Ìyá àgbà, ìyá àgbà, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ wá ṣe, kí wá làbáyọrí mi? Kí ni nǹkan tí mo já mọ́? Kí ni ayé mi ṣe rí? Ṣé owó ni tàbí ọlà ni mo ní ni? Ṣe bí ọmọ tẹ́ ẹ fẹ́ pa yìí náà lọ́lọ́run lò fún mi ní school? Ṣé bóun ló wà pẹ̀lú mi, òun lájọ ń ṣe gbogbo nǹkan tó ràn mí lọ́wọ́. Ẹ bá ti fi kádàrá mi lẹ̀ bó ṣe wà, ẹ bá má ti ṣe nǹkan kan sí ìyá àgbà, ẹ wo bí tẹ́ bá mi dé báyìí. Ẹ kí lẹ ṣe eléyìí fún?
Torí kọ́ bàbá ṣerú ẹgbẹ́ rẹ náà ló jẹ́ ń ṣe é.
Ìyá àgbà, ìyá àgbà, eléyìí kù díẹ̀ káàtó, ẹ bá má ti ṣe é. Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà pẹ̀lú. Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, má ṣe bẹ́ẹ̀, má dẹ́rù bà mí. Olúwa ni, má dẹ́rù bà mí.
Pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ grandma. Mi ì dẹ̀ fẹ́ kó o rò rárá. Má gbé sọ́kàn, ṣó ti gbọ́, dárayá.
Ìrònú kẹ̀? Ah, kò tó rò ó, mo ti rò ó rò ó, kò síbi tí mo fẹ́ gbé sí, máa mọ́kàn náà ni. Àmọ́ jọ̀ọ́ torí Ọlọ́run, ìwọ ni màá bẹ̀ wípé kó má bínú gbogbo nǹkan tí grandma ṣe fún ẹ, pé kó jọ̀ọ́ kó gbàgbé ẹ̀.
Ah, ah, ó ṣe mí àbá. Ìwọ kọ́ ni náà, mi ì bínú. Mo mọ̀ pé ó mọ̀ ń pẹ́. Dáríjì ẹ̀ fún kíni? Ah, ah, it has nothing to do with you. So mo mọ̀ pé o ò mọ anything nípa ẹ̀. Kò possible kí n yàrá grandma lára ẹ̀. Ṣó ti gbọ́? Ìyẹn ti lọ nìyẹn.
Mo mọ̀ pé o ní good heart, but all the same, jọ̀ọ́, just find it in your heart to forgive me and forget totally, because I actually value this our friendship. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan tí grandma ti ṣe sílẹ̀ nígbà tí mi ò mọ̀.
Àlàkẹ́, èmi náà value friendship wa, ṣó ti gbọ́? Gbàgbé everything, má wulẹ̀ sọ́npa ẹ̀ mọ́, ṣó ti gbọ́? Then nǹkan tí mo wá rí ẹ fún gan ni pé mo ń padà sí school lọ́túnla. Exam wa next week ni. Mo dẹ̀ ní láti lọ prepare. Ìwọ náà, mo máa fẹ́ kó tètè padà wá. Ṣó ti gbọ́?
Mo mọ̀ kí mi kì í really like tó bá pè mí lálàkẹ́, Alex lórúkọ mi. Má worry, mo understand.
Ààrẹ.
Stop. Màá yín náà máa join ẹ very soon, mi ìgbàgbé. Mo kàn need láti put few things in order. Ó ti yẹ kó ló di kí n máa tún fi bíbá ilẹ̀ wá sí school.
All right, no problem, darling.
Má sọ fáwọn tó ní apálàkẹ́ lórúkọ mi. Má sọ fún wọn. Stop now.
Alake.
Alex to the world.
Àfún mi baby, fún mi, fún mi baby, kéré dìdí gé gé gé. Fún mi school.
Kéèyàn máa bínú, tẹ bá ṣáà ti dé báyìí, ẹ máa máa calm èèyàn down.
Yes, you need to be happy anytime I saw you. You see me.
Saw you.
Ló bọ̀.
Kí ló tẹ́ dá mi dúró?
Má bínú.
Ẹ já lọ.
No, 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 no. Ọ̀rọ̀ tó bá yẹ kí èèyàn sọ ń ta, wọn kì í sọnù lé o. Ó ti yẹ. Wọ́n rán mi sí ẹ.
Ẹ́ ah ah, Àǹtí Bẹ̀bẹ̀ káyìn náà. Ẹ stop ẹ̀. Tí má fẹ́ kí bá mi lọ bá, máa sọ fún yín náà. Ah, èmi àtàwọn ọ̀rẹ́ mi ti bẹ̀ àti bẹ̀ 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 bẹ̀, kó dẹ̀ gbọ́. Mo mọ̀, mo ti gbà fọ́lọ́run, mo ti gbà kádàrá mi, ó ti lọ́n sí ẹni ẹ. Ọlọ́run aṣọ ọkọ tèmi fún mi. Gbẹ̀yìn ló ń sìn, ó máa dàbí pé mo tún rán yàn sí ni, insult ló jẹ́ fún mi náà.
Insult. Jọ, wọ́n ní kí o kọ́kọ́ fi igi kó fi gún ojú ara ẹ̀ wò kó tó gún ọmọ lòmíì. Ṣé nǹkan tí wọ́n ṣe yẹn? Ṣé nǹkan tí wọ́n ṣe yẹn? Ṣé wọ́n lè gbà kí ọkọ ṣe fún ẹ? Kí wọ́n jẹ́ ọkùnrin, kóun jẹ́ obìnrin, kó wá ṣe orúkọ bẹ́ẹ̀, ṣé inú ẹ lè dùn? Mo trust ẹ, wọ́n ò tiẹ̀ ní padà lọ́bẹ̀ nìyẹn mọ́.
So o ní láti tọrọ forgiveness lọ́wọ́ baby ẹ. Ó nífẹ̀ẹ́, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ òtítọ́ sí ẹ, kò ń ṣèfẹ́ ọ̀dàlẹ̀. Ìwọ náà nífẹ̀ẹ́ lóòótọ́, but nǹkan tí yẹn máa jẹ ni ò kì í jẹ́ kí yẹn gbọ́n gbà mí. Kò yẹ.
Kí ló wà, kí wà ní conclusion ẹ̀yin méjèèjì?
Ah, conclusion wa, ó yẹ kó kájọ wà ní. Tó ti yẹ, ó fẹ́ pè ẹ́, kò mọ bó ṣe máa pè ẹ́, but mo ti sọ pé kó má worry. Bó jẹ́bi tó ń lọ, ó kàn tó wá rán mi sí ẹ pé kó lè dá ẹ lójú pé òun ti rí mi. Gift, gift, gift. Gift, gift. Ẹ mọ nǹkan tó mọ, ẹ mọ nǹkan tó fẹ́, ẹ mọ nǹkan tó.
Àǹtí bèbè, gift yẹn ò wà important sí mi. Ẹ assure mi pé Démọ́lá ti forgive me.
Ó ti forgive ẹ láyé àti lọ́run. Mi ò lè síbi tí ìfẹ́ yìí ti máa dàrú. Ìfẹ́ òtítọ́ ló ní sí ẹ. Mo lè mọ̀ pé ìwọ náà nífẹ̀ẹ́. Yes. No, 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 no. No, you are more than that. You are more than that. Dìde, dìde. Thank you. Thank you so much. Ẹ máa bára yín dalẹ̀ lágbára Ọlọ́run.
Mo ti thank you lẹ́ máa sọ.
Okay, kí ni màá sọ?
Mo sọ pé ìdí ẹ̀ mọ̀ kọ́tẹ́ bá fẹ́ lómi sí i.
Ẹ àfún mi baby, baby, baby gígẹ́. Ó yẹ jà lọ, ẹ jà lọ.
Ah ah. So, inú ilé yìí ló ti jáde?
Yeah, kí ló dé? Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
O sure pé daddy ẹnì kò ń ṣe stepdad ẹ lónílé?
Ah, yes, of course, dad mi ló nílé yìí, kò ń ṣe stepdad mi.
Why tó ṣe wá ń ṣe dispatch rider?
Ah, fún mi sorry. Long story ni. Very, very long story.
Okay.
Just for daddy, daddy mi ti ní. Daddy.
Ẹ káàsán, sir.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, sir.
How are you?
Yes, sir.
Báwo ni? Just sit down.
Okay, sir.
Wọ́n sọ pé ó ní o fẹ́ rí mi, Démọ́lá.
Yes, sir.
Oya, make it snappy because èmi àti mummy ń jáde.
Okay, actually mi ò tiẹ̀ intend láti take time mi much bẹ́ẹ̀ yẹn.
Okay.
Daddy, Mo ní kí n introduce ìfẹ́ mi, ayọ̀ mi, my life, my everything, ìyàwó àfẹ́sọ́nà mi, kí n tiẹ̀ introduce ẹ̀ sí yín kẹ́yìn náà kẹ́ lè mọ̀.
Yeah. Ah, Démọ́lá, ọkùnrin mẹ́ta.
Daddy, daddy.
Dúró, ṣé òun gbọ́n sí ni àbó òun rìn dì sí? Ìṣòro tó wà nù life ẹ̀, o ò mọ bó ṣe fẹ́ solve ẹ̀. The next thing tó kù ẹ̀ kù ni kó gbé obìnrin wá ká mi mọ́lé pé ìyàwó àfẹ́sọ́nà mi rè. Sísí mi, jọ̀ọ́ má bínú o.
Yes, sir.
Kí lorúkọ títí ẹ?
Fúnmi ni, sir.
Fúnmi. Ah, what a lovely name. Ṣé o tí márìndín lọ́lé yín?
Mo ti mú lọ, sir.
Ah, ah. Àwọn òbí ẹ, wọn ò dẹ̀ sọ̀rọ̀ sí ẹ, wọn ò ṣe anything?
Not at all, sir.
Ah, ó disappoint mi gan. Ládùúrú ọkùnrin tó wà ń ta. Ládùúrú ọkùnrin tó wà ń ta. Eléyìí, eléyìí, ẹlẹ́lẹ́yà yìí ló wá ń wùn ẹ́. Dúró, iṣẹ́ wo ló sọ fún ẹ pé òun ṣe?
Actually, school kan náà la jọ wà.
Daddy, school kan náà la jọ wà, students ni wá, daddy, daddy, daddy.
Ẹ̀yin méjèèjì ò níṣẹ́. Ṣé ìwọ náà níṣẹ́?
Student ni mí, sir.
Student ni ẹ́. Àtẹ̀sígbọ́ títí ẹ. Ọkùnrin máa gbé ẹ sílé, a máa bọ́ ẹ. Èwo wà ní òpònú tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tá à ń bọ́ tóun náà ń ṣe bí ọkùnrin? You are still under my roof. Mo sì ń gbóúnjẹ sí ẹ lẹ́nu ni. O ò níṣẹ́, obìnrin ń wùn ẹ́. O ò mọ bó ṣe máa jà fún life ẹ tí ìwọ náà máa ní change lápò. Ẹ́n, Démọ́lá, ó wá ní gut. Wá sọ pé ìyàwó àfẹ́sọ́nà. Jọ, ń fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, sísí mi. Jọ sọ nǹkan ẹyọ kan torí lára ọmọkùnrin. Ah, mummy.
Daddy, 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 ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́. Not today. Òní tó jẹ́ ọjọ́ ayọ̀ mi lẹ tún sọ gbogbo eléyìí ni.
Kí ló ṣe wèrè tó ń yayọ̀ tó ń sunkún?
Má máa dá lóhùn. Arìndín ẹ sọ pé òun mú ìyàwó wálé wá fún ẹ.
Òpònú wo ló fẹ́ fẹ́ àpọ̀dà lọ́kọ?
Ah, ta ni ẹ́? Ibo ló ti wá? Kí tó ń lépa mi? Kí ló dé tó ń dí mi lọ́wọ́ ọṣẹ́ mi? Bí wọn kò bọ́ bàjá wọn, ó fi kú ṣèfàjẹ́ ni o. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ.
Ìṣọ́ níwájú, mo fẹ́ mọ ibi tó máa sáré dé. Fòkó nìṣó, mo fẹ́ wo ibi tó máa balẹ̀ sí. Òní ni wọ́n wà fi hàn pé ikú ṣàgbà òun.
Irọ́ ló fi pa. Nítorí apá ẹ̀rọ ńlá bẹ́ẹ̀ náà ọ̀la ló ṣe. Ẹ̀gbọ́n márùn-ún márùn-ún bẹ́ẹ̀ náà lárùbà. Mo rọ́gọ̀, mo fọ́gọ̀, mo wò gbẹ̀yẹ̀ bó ṣe sunwọ̀n sí. Ibẹ̀ yọ ọ̀rọ̀ sunwọ̀n sunwọ̀n bí ẹni akọ̀lẹ́rẹ̀ ni. Wá, ó kú ọ. Bẹ́ẹ̀ ni èmi Fọlákẹ́ wí fún ọ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi ló fi kú lẹ́rù.
Ìwọ ta ni?
Èmi fi kú ikú lẹ́yìn yẹyẹ ló lòun ní mi pa. Èmi fi máa lẹ́yìn àfẹ́yẹyẹ. Àwọn olóòwò lálábàbí láìsàn. Oní ni wọ́n wà wá bí ojú ẹ̀wẹ̀ gbàgbọ́ dédé.
Ara pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Ta ni ẹ náà? Ta ló gún yán fún ẹ tó ní tọ̀dọ̀ ṣó? Dẹ́bi lóhùn.
Ìyá mi Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀sẹ̀ lọ́wọ́ ìjà ni.
Ta ló lù fún ẹ̀rù ẹ tó fi ń jọ lómi omi? Dẹ́bi lóhùn.
Ọ̀tá ẹ̀rí àgbà àwọn mẹ́ta tó mọ̀ jẹ́.
Ẹyẹ ní àkọ́kọ́.
Òdèrè lẹ́lẹ́kejì. Àṣàṣàlẹ̀ lẹ́lẹ́kẹta.
Ikú ayé!
Ọjọ́ ọjọ́ kòkò lóró lóró fọ́nfọ́n. Òkìtì ọ̀gá ó yá jálulẹ̀ kó jálulẹ̀ fún ọmọ mi lóde torí bẹ́ẹ̀ bí.
Kí ni ẹ máa jẹ?
Daddy, Daddy, ẹ ní sùúrù.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Daddy, ẹ jókòó. Ẹ jókòó.
Ah, kí ló dé?
Wait, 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 ní sùúrù, ní sùúrù náà.
Calm down, calm down.
Daddy, shut up.
Wọ́n bá ti gbé ara
Baby, don't go.
Ah, it's okay, it's okay.
Daddy, ẹ jẹ́ kí n ṣá. Ẹ ní sùúrù.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Gbogbo nǹkan tó ṣa gbogbo nǹkan. Nǹkan tí ò yé yín pátápátá ni mo máa ṣàlàyé fún yín.
Kí ló ṣẹlẹ̀? My dear.
Daddy, ṣé rí Fọlákẹ́ tó wà nílẹ̀? Fọlákẹ́! Fọlákẹ́ ò mọ̀ mí o. Ẹ ní sùúrù, Daddy. Ṣé rí Fọlákẹ́ tó wà nílẹ̀ yìí? Òkùnkùn bírímù bírímù ni. Òun ló dé ń tafà sínú ìmọ́lẹ̀ inú ilé yìí.
Fọlákẹ́.
Bẹ́ẹ̀ ni. Fọlákẹ́, gbogbo iṣẹ́ ibi tó o ṣe, á dà kó jẹ́wọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ara ni ẹ́.
Fún mi. Daddy.
Baby, just wait.
Calm down, Daddy mi ò kò wọ́n dáhùn mọ́ náà.
Hold on.
Daddy, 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 Daddy.
Ẹ kí ni Fọlákẹ́ ń ṣe lẹ́lẹ̀? Fọlá.
Daddy, ẹ má lọ sọ́dọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Tó bá tiẹ̀ lè sọ ṣàlàyé fún
Jẹ́wọ́. Fọlákẹ́, jẹ́wọ́.
Májọ, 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 májọ. Gbadebo, Gbadebo, ẹbí mi kọ́, ìwọ ló fà á, ìwọ ló fà á.
Kí ni mo fà?
Ìgbà tó ń fẹ́ mi síta, tó jẹ́ wípé orí tèmi rò ọ̀rọ̀ Démọ́lá ló máa ń sọ lójoojúmọ́. Bí ó ṣe fẹ́ kó jẹ́ iyọ̀, bí ó ṣe fẹ́ kó dẹni gíga. Orí tọwọ́ ọmọ mi rò. Despite the fact pé àwọn ọmọ mi pé daddy ò bá mi plan life wọn. Ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe, mo wá kẹ́yìn wá àti ọmọ ẹnìkan ṣoṣo tí mo kọ́ sí ara yìí. Tó jẹ́ wípé o hate Démọ́lá. Gbogbo iyì ẹ pátápátá inú nǹkan ni mo kó sí. Ló ṣe mọ nǹkan tó ń ṣe. Ìdí tí mo ṣe kó wálé ẹ nìyẹn.
Kí lè máa monitor ẹ, kó lè máa bébí náà gbọ́ bùkátà mi.
Fọlákẹ́, èṣù ń gbénú ẹ̀ hàn. Kí ni nǹkan tó rò débi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ọmọ tó sọ pé òun bá jà yìí, ogún tó fún yẹ òun la invest tó di gbogbo nǹkan tí mo dìlé ní. Wọ́n 80% nǹkan tí mo dìlé ní, 80% owó tí mo invest, ìyá ọmọdé yìí ni. Kò dẹ̀ wá dúró jọ̀rọ̀ nìyẹn la fi wòye pé ayé tí ẹṣin ò jẹ ìrùdí à jẹ́. Kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ? Kí ló ní kí n ṣe tí mi ò ṣe? Because I don't understand nǹkan ibi tó gbọ́dọ̀ lọ yìí. Ṣé ìyẹn ló wá jẹ́ kó máa fìyà jẹ èmi, àbí tó ní òde mi mọ́nú gùn? Kò tẹ̀ kò sí problem. Àbọ̀ abá, àbọ̀ abá lọ̀rọ̀ títí ẹ. Démọ́lá, ìgbà wo ni wọ́n dé láti London?
Daddy, mi ò lọ síbi kankan. Nàìjíríà ni mo wà, Nàìjíríà ni mo ti ń school.
Ah, but mo ti sanwó school ẹ sí Oxford University náà. Ó lọ sí school ni?
Ẹ̀ ṣe bẹ́yìn fúnra yín lè padà cancel admission mi, tó yẹ pé ẹ seize passport mi, ẹ tún freeze gbogbo account mi, tó yẹ pé mi ní ₦1, mi ní anything. Tí bá ní anything, mo gbọ́dọ̀ wá bá yín pé kẹ́tì ẹ̀ fún mi ní common common ₦100 tẹ sọ mi di dispatch rider tí mo fi ń survive. Ẹ wá béèrè lọ́wọ́ mi.
Démọ́lá, èmi, ìgbà wo ni gbogbo yẹn ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Máa jẹ dìde, dìde, ó yá. Démọ́lá, please help me. Démọ́lá, help me.
He help me.
Hey, it's okay, it's okay. Démọ́lá, ẹ súnmọ́ mi náà, it's alright.
It's worried.
Ẹ my dear, Fọlákẹ́, Fọlákẹ́, hi, mo gbé Fọlákẹ́, ó ti dákẹ́. Fọlákẹ́ ń tán.
Ó ti dákẹ́ kẹ́? Ó ti dákẹ́ bí ti báwo?
Ó ti dákẹ́, wá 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 bá
Ṣe bẹ́ẹ̀ ni ṣe tilẹ̀ sọ̀rọ̀ sí? Wọ́n sí, wọ́n sí, wọ́n sí. Ẹ̀dẹ̀ dáhùn, ẹ̀dẹ̀ dáhùn náà. Ó dà, mo ti dáríjì, mo ti dáríjì. Wọ́n sí, wọ́n sí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ rẹ̀ ò rọra ṣe. Obìnrin arẹwà yìí, rọra ṣe o.
Oya, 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 filẹ̀, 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 ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Àti pẹ́, gbé sẹ́yìn, gbé sẹ́yìn. Ah ah, baby! Ó dẹ̀ ṣe kíá náà, a máa padà miss flight wa pẹ̀lú bó ṣe ń ṣe yìí o. A máa miss flight wa.
Ṣẹ́jọ́ mi ni, baby? Ọmọ iná ló ń jẹ́ kí n máa ṣe slow motion, ọmọ pé mo smart now.
Ó dáa, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Èmi ò mọ reason táwọn people yìí ṣe fẹ́ lọ honour mi ní New Zealand. This is my father's land. Ibi ló yẹ kán ti honour mi.
No, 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 baby. Mo like idea wípé wọ́n fẹ́ honour baby mi ní global scale. Okay? I love it so much and I'm proud of you.
Thank you so much. O ṣe to believe me. Thank you for supporting me. I love you so much. Thank you.
Come on, don't mention. You deserve more. Oya, oya, àti pẹ́, àti pẹ́, àti pẹ́. Jẹ́ ká máa.
Gbé mi.
Kí n ṣe kí ni? Move jọ, mommy New Zealand. All right, gradually, gradually, gradually. Here we go. And straight, easy, easy. Aha. Oh yeah. Start motor, start motor. Àti pẹ́, àti pẹ́, àti pẹ́. Third Mainland straight. Third Mainland.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi. You are everything that I got. Dákun má ṣe kọ̀ mí, má ṣe kọ̀ mí. Bílẹ̀ bá kọ̀ mí, bọ̀nà bá kọ̀ mí, dákun má kọ̀ mí o. Bẹ̀bí bá kọ̀ mí, ọ̀rẹ́ bá kọ̀ mí, dákun má ṣe kọ̀ mí. Bí ìyá bá kọ̀ mí, bí bàbá bá kọ̀ mí, dákun má kọ̀ mí o. Bẹ̀bí bá kọ̀ mí, bọ̀rẹ́ bá kọ̀ mí, dákun má ṣe kọ̀ mí. You are everything that I've got.